You be my everything.
Hello, Balógun Òdúnúgà. Mo ti sọ fún yín, tẹ́ bá lè ṣe nǹkan tí mo wí yẹn, ó máa work out. Ẹ ṣàmọ̀ ọ̀rọ̀ àwa obìnrin, ìjọ̀gbọ̀n wa máa ń pọ̀. Mo ti sọ fún yín, pẹ̀lẹ́kùtù lẹ máa fi ṣe. All you need is just a pet wọn, ask her what she wants, give it to her, talk it out with her. Kò lè kọ decide pé òun ò ṣe mọ́ báyẹn now. Ẹ máa ní sùúrù ní Balógun. Ẹ máa ní sùúrù ní, ẹ mọ̀ pé àwọn obìnrin aláìkí jọ̀gbọ̀n. Ẹ nà ó. Èèyàn kan ní láti jẹ́ ewúrẹ́, kéèyàn kan jágùtàn. Of course, tẹ́ bá jágùtàn fún ìyàwó yín torí ẹ fẹ́ kí peace reign, ìyẹn ò ní pọ́ dẹ̀ ní now. Bẹ́ẹ̀ ni, that doesn't mean you're a fool, sir. Ṣẹ́rí, tẹ́yìn bá ti tẹ̀lé àwọn ìlànà tí mo làálẹ̀ fún yín, it's going to work out. Everything will be fine. Ẹ ní reason láti sọ pé ẹ love ìyàwó yín mọ́ because ẹ nífẹ̀ẹ́ wọn lẹ ṣe fẹ́ wọn in the first place. So why now? Of course. Okay, mo understand. Okay. Nǹkan tó náà wọ́n fẹ́ yẹn gangan yẹn, try kẹ́ ṣe fún wọn. Okay. All right, sir. No problem. Mo appreciate call yín, ṣé gbọ́. Bó bá dẹ̀ ṣe jẹ́ kẹ́ get back to me. Ẹ ṣé gan. Okay, take care. All right. Regards to your family. All right, bye. Girl, Balógun. It is well.
Ìfẹ́ àtayọ̀ is what I need. But what is this that you give? Oh yeah, oh yeah, mo bèrè fún. Then you give me bitter leaf. Oh why, Ejika, Ejika, mi, Ejika.
Hello.
Yeah, hello, baby. Don't tell me you are still sleeping.
Of course, I'm still sleeping. Báwo ni?
Ṣé mi ò ní rí ọmọdé yẹn sí àbí?
Ah, a máa ríra lẹ́ni, but jẹ́ kí lè tiẹ̀ mọ́ náà náà. Àbí?
Ó wá gún ẹni.
Oh. Mi ò ní time o, seriously. But ọmọ kan tó ṣẹlẹ̀. Màá bá ẹ sọ̀rọ̀ later. I'll try and see you today. Ṣé kò wọ́n rí? Yeah, I'll take care of yourself.
All right, dear. All right. Yeah.
Arákùnrin yẹn ló tún pè ẹ́ àbí?
Okay. Please, please, I am begging. Don't start. Joe. Joe.
Mo lérò pé bóyá mo ti bẹ̀ ní, mo bẹ̀ láàárọ̀, mo bẹ̀ lọ́sàn-án, mo bẹ̀ lálẹ́. Mo dẹ̀rù pé ó ti dáríjì mí. Ṣé nítorí pé o mọ̀ pé mo nífẹ̀ẹ́ ló ṣe ń ṣe owó tó ń ṣe? Let's stop this. Ó ń shook me.
Sorry, I can't do. Kí ni problem ẹ? Sọ fún mi. Kí ni ìṣòro ẹ gan? Ṣó fẹ́ fi love pa mí ni? Ah, dẹ́dẹ́ o. Dẹ́dẹ́ mi rà wọ́ o. Má jẹ́ kí n bínú o. Ọ̀rọ̀ kùtùkùtù. Kí n sọ èmi o. Understand ẹ̀ mọ́ o. Ah,
Má bínú.
ìbínú wọn náà máa bọ̀nú.
Tó bá lọ síbi iṣẹ́, kí ló fẹ́ kí n ṣe lẹ́dẹ̀ẹ́? Ó máa ti rẹ̀ ẹ́ and kò ní jẹ́ pé ìgbà tó bá tún dé ìwọ ló tún máa sáré nǹkan tó máa jẹ. Kí ni kí n ṣe lẹ́dẹ̀ẹ́?
Never mind. Tó bá ti di 10 o'clock, ṣọgbọ́n, kò jí mi.
Ẹ̀rọ mẹ́rin ló.
Tó sáwọ ìkó mú kan mú yẹn lọ.
Ọ̀rẹ́ nígbà kan tó kù. Important am. Ojú important kì. Ń bọ̀. Ah, sorry. I don't want. Bí èèyàn bá mọ ní nǹkan ṣe.
Fojú sí. Ah. Ẹ tún ti bẹ̀rẹ̀ ogun rubbish yìí àbí?
Ẹ má bínú, ẹ má bínú.
What's the meaning of all this? Eh? Ah. Please go and get the gate.
Ṣáà lọ́mọ jẹun bẹ́ẹ̀ kí n bẹ́ẹ̀ ṣe.
Oh, my sweet couple. You guys are welcome.
Good afternoon, madam.
Good afternoon. You guys are so lucky. I was on my way out.
Really?
Yes.
Oh.
Just came to say hello to you, ma.
Yes. Madam, a ní ká wá dúpẹ́ lọ́wọ́ yín ni. Ẹ ṣé gan. Ẹ kú àdúrótì. We really appreciate you.
It's nothing. Ẹ̀yin gan ló jẹ́ kí èmi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ that I talked to both of you and you guys listened to me and got back together.
Thanks so much, ma.
Thank God.
In fact, ọkọ mi ti change gan, ma. Yes, ó máa ń assist me, àjọ máa ń dáná, àdè máa jọ ń ṣe one or two things nínú ilé.
Sherry, madam, thanks to your wonderful words of encouragement, I really appreciate it gan. Ṣé rí látìgbà tẹ́ ti bá wa sọ àwọn ọ̀rọ̀ yẹn, làwa náà ti ń mú lò. Inú mi dẹ̀ dùn gan. As a matter of fact, àwọn ọ̀rẹ́ mi tó ń ṣe single, mo ti sọ fún wọn wípé they have to come for counseling before they get married.
Wow, really? Oh, that's nice. I like that. One more thing. There is this marriage seminar coming up in my church next week, Wednesday. Mi ò mọ̀ bóyá ẹ máa lè ráyè wá if I'm not asking for too much.
Why not?
Why not?
I'm a wa.
Okay, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, máa send full information sí yín by text.
All right, no problem, no problem. Ah, madam, don't let us keep you waiting. We'll see you on Wednesday.
All right, good. Should I drop you guys on my way to the office?
No, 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 no. Mọ́tò wa ń ta.
Oh, I see. One more time. Ẹ ṣé gan ni mo dúpẹ́. Thanks so much for coming. I really appreciate it.
We need to thank you.
Ẹ̀yin ló yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ yín. You've been so wonderful.
Yes, ma.
It's nothing. Let's get going.
Thanks so much.
Ah, díẹ̀, ó ti dé. Ó pẹ́ o.
Ọ̀rẹ́, sọ fún mi. Kí ni business ẹ pẹ̀lú yẹn? No, no, tell me. What's your problem?
O lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Mo nífẹ̀ẹ́, and again, kò sí bí mo ṣe fẹ́ sùn. Tí màá rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi, I won't be able to sleep, so mo kí màá wà bothered.
Ah, Akin, mo ń ṣẹ̀ mi o. Ah, no, o ò lè sùn. Are you on cheap drugs? No, sọ fún mi kí.
Oh my God.
Kí ni problem ẹ gangan? No, tell me.
Mo bí o tún ti mọtí ni. Ìjọ́ wo ló tún bẹ̀rẹ̀ ilé?
Oh, ah, ah. Akin, má ṣẹ̀ mí o. No, no, no. Mo mọtí. Kí, no, no. Kí ni problem ẹ? Your business. I don't know. I don't. You're getting me mad.
O lè ní what is my business? I am your husband. Èmi ló lówó orí ẹ. Èmi lọ́kọ ẹ. So mo ní láti care about you. You can't continue this way. Why would you be drinking?
Whose husband? You. Oh, ò ń ṣẹ̀ mí o.
I have actually, mo ti bẹ́ẹ̀ ṣe oúnjẹ lẹ̀ tí o máa jẹ, mo mọ̀ pé kó tó dé bí màá ti máa pa ẹ́. So I actually, a very sumptuous meal. You enjoy it.
And so what? Then you let him go. Jẹ́ kó máa lọ.
Níyì, he has no job and money. Ó yẹ kó lè mọ̀ wípé kò lówó lọ́wọ́, kò dẹ̀ tún níṣẹ́ náà.
Excuse tó ń fún mi ẹ̀mí ò like it. He has no job, he has no money. Then kí ló ń ṣe pẹ̀lú ẹ̀? And again, kí ni tiẹ̀ pẹ̀lú yẹn?
He is still the father of my baby.
Ṣó mọ̀? Bàbá ọmọ mi ló sì jẹ́ náà.
Shola, let me promise you this. I will take care of you and your son. Are you okay?
You see, I trust you. Mm? I know what you're capable of doing. Ṣó yẹ, but jẹ́ kó tiẹ̀ ṣe ní ṣínà tí bá tiẹ̀ máa fi sílẹ̀. Bó ṣe mọ̀ nǹkan táwọn èèyàn máa sọ. Wọ́n á nítorí pọ́pẹ́ olówó lọ́wọ́ ló ṣe fi sílẹ̀. Come on, sweetheart.
Then I will get you an apartment. Just tell me anywhere to Bafe.
I believe in you. I know you can do that. Besides, I want to go come on, yale. He knows I'm seeing somebody else. So.
I understand you. But you ought to know I can't be hanging around forever.
I know. But at least bear with me. But here no look.
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́, mo láyọ̀, mo yìn yín lógo fún gbogbo oore ńláńlá yín nínú ayé mi, lórí iṣẹ́ mi, lórí ẹbí mi. Olúwa, mo dúpẹ́, Olúwa, mo yìn yín lógo, ẹ̀rù jẹjẹ, mo dúpẹ́, ọba ńlá, mo dúpẹ́, mo dúpẹ́ ibi tẹ́ ẹ mú mi dé, mo dúpẹ́ ibi tẹ́ ẹ mú mi lọ, mo dúpẹ́ ìgbàkóso yín lórí ayé mi. Olúwa, mo dúpẹ́, mo dúpẹ́ àánú yín lórí ayé mi, mo dúpẹ́ oore ọ̀fẹ́. Olúwa, ẹ ṣé o, bàbá, ẹ ṣé o, bàbá, ẹ ṣé o, ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ibi tẹ́ bá dé, ibi tẹ́ ẹ mú mi lọ, Olúwa, mo dúpẹ́. Tálẹ̀ ojúlọ Ọlọ́run mi, tálẹ̀ ojúlọ. Ẹ̀yin tí ẹ dá ayé àtọ̀run, kí lẹ ò lè ṣe? Kí lẹ ò lè ṣe, Ọlọ́run mi, kí lẹ ò lè ṣe? Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. Mo dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú mi lọ.
I love my wife and I want her back in my life. Mo fẹ́ kó padà sínú ilé ayé mi. It's getting too long. I want her back in my life. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ wo bí ẹ lè má mọ̀ ni. I am one of your fans. I follow you a lot. I read your novels. I listen to your CDs. I have virtually all your versions. And as a matter of fact, there was a seminar tí ẹ ṣe ní Ìpàjà. I was also there. I listened to everything. Ẹ jọ̀ọ́, help me. Ẹ jọ̀ọ́.
But nínú story tẹ́ sọ fún mi nsìn, you said she's in love with somebody else.
Ẹ mọ̀ kó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbà pé circumstances òun ló fà yẹn. Kò ń ṣe nǹkan tóun tó fẹ́ ṣe látọkàn ẹ̀ nìyẹn. And I know. But help tẹ́yìn máa ṣe fún mi láti pe orí ẹ̀ padà wálé because I don't want to lose her. She's my heart. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
But mo fẹ́ kẹ́ relax, kẹ́ fọkàn yín balẹ̀, kẹ́ nígbàgbọ́ pé Ọlọ́run máa gbàkóso. God will restore your marriage. Ṣé ní bó ṣe ń ṣe gíragíra ìyẹn náà tún dáa. Ẹ kò fọkàn yín balẹ̀, kẹ́ nígbàgbọ́ that everything will be fine.
Àmín. Ẹ ṣé gan. Kí lẹ máa ṣe fún mi báyìí? How do we go about it?
Help, help, help. Okay. Okay. Here's my card. Ẹ mú fún ọ, ẹ ní kí wọ́n pè mí. Màá schedule suitable time tó máa wà convenient fẹ́mi àti wọn láti ríra.
Tí máa gbọ́ yín dáadáa mà, kí n fún ní káàdì, ẹ̀ dẹ̀ máa ríra. Àmọ́ tó bá wá béèrè pé ìgbà wo ni, ìgbà wo gangan ni kí n sọ fún?
Ah, ìgbà tó máa jẹ́ yẹn kò yẹ jẹ́nu oṣù yìí mọ́ because mo ti wà booked for this whole month. But next month ó jẹ́ kó lè wà okay.
Oṣù tó ń bọ̀ lẹ́ máa tó bá mi dá sí ọ̀rọ̀ ayé mi. Àdọ́ ẹ má ṣe yẹn. Yẹn ti pẹ́ jù, nǹkan ti bàjẹ́, á tiẹ̀ ti bàjẹ́ pátápátá.
Ẹ wo, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá kó jẹ́ kíákíá.
Starking. Ẹ̀yin fúnra yín gan, ó take yín ní 3 weeks láti rí mi.
Ẹ wo bí èmi nìyẹn bọ, ẹ ti gbọ́rọ̀ tó wà nílẹ̀ ńsìn, ẹ bá mi wá nǹkan ṣe sí. Ok, ẹ má worry, má jẹ́ kí n dà yín láàmú. Èmi máa lọ rí receptionist, àmọ́ bá ṣe máa fọ̀rọ̀ jomitoro tá máa gbé síra wọn. No, as in, ó ṣe kárí lára àwọn client yín tó ti cancel appointment ẹ tẹ́yìn ò dẹ̀ tí mọ̀, àwọn máa mọ̀. So àjọ máa ṣàárín ibẹ̀ yẹn dáadáa. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yín gbé mi lọ́kàn gan ni, ẹ jọ̀ọ́.
Okay, no problem.
Sọmọ pẹ́ ní ibi ni ọ́.
Kí ni mo ṣe o?
Ẹ dákun, ṣé ọ̀gá jẹ́ ẹran ni?
Ìtumọ̀?
Ẹ tó fi jẹ́ pé oúnjẹ ẹran lọ́ọ́ ṣe fọ́gà gbogbo gbà.
Ṣé lè jó oúnjẹ ẹran lójú rẹ̀?
Kí wàá ní tọ́ kéwé jọ yìí? Ṣé bí ẹran ní jẹwé?
Ṣé oúnjẹ ẹran lélẹ̀ lójú rẹ̀, Òkèlè? Ṣé wọ́n ẹ̀sẹ̀ mọ̀ pé Fẹ́mi Tébù lọ̀gá like jù ni?
Fẹ́mi Tébù? Fẹ́mi Tébù lọ̀gá
Inú wọn like jù, kí wọ́n á lẹ́dí tó bá sàfẹ́ náà láti fún olóṣà lówó ẹ̀.
Kò tiẹ̀ dá. Ẹ dákun, kí lẹ ní fáwa táwa ó jẹ o?
Kí la tún fẹ́ ní fún ọ bí òsì rẹ̀ sí àtẹ̀já?
Ẹja? Ẹja látún jẹ?
Ṣé wọ́n ẹ̀sẹ̀ mọ̀ pé ẹja lọ̀gá máa ń rà gbogbo ìgbà ni?
Ṣé ọ̀gá ò lè lọ sọ́jà, wọn rí bọ̀kọ́tọ̀, wọn rà bọ̀dì ẹran, àfẹja, ẹja, ẹja, ẹja?
Hello, ebe o mọ yàrá rẹ̀. Wọlé tọ̀ lọ, kó lọ bá fa rẹ̀ ní gbólóhùn, kó wá sọ fún pé nǹkan tó fẹ́ máa jẹ rẹ̀, ó sì ṣe bó bá ṣe fẹ́.
Kémi lọ bá wọn ní gbólóhùn? Sọ mọ̀ pé eléyìí tó pe rẹ̀ ní pa ọ̀gá ẹ ti lásán lẹ rò pé ó dàbí ọ̀pá bòmù ni. Sọ ọmọ pé oúnjẹ ẹran tẹ̀ ń fún jẹ lójú orí bẹ́ẹ̀.
Irọ́ ni, àìjẹun olóńgbò kọ́ ni òjò tajà, bí wọ́n ṣe máa ràn sí ni. Bí wọ́n pásítọ̀ wọn níbi tí ilé ibi tó ti wá ni.
Bí pásítọ̀ wọn ṣe rí fámìlì wọn nu, ó tiẹ̀ dá sàmọ́sángòdò sóúnjẹ rè.
Ó sì yẹ wá tọ́ kínní o. Kí wọ́n ní?
Tó ọ̀dà gbogbo ẹ̀kọ́ yìí lè yàn èyí gbé yẹn bá jẹ lè ṣèyàn ò ní yàgbẹ́.
Jọ, torí Ọlọ́run, jọ túùsì ọ̀hún náà.
Irọ́ ẹ̀.
Túùsì olóúnjẹ ẹ̀yà yóò sì kúkú jẹ́. Èyí nǹkan. Ló bá tán.
Àgbàdo wà mẹ́rin.
Ebi ló ń jẹ tó ń pọnà wọn. Gbọ́dọ̀ ti rí.
Ǹjọ́ àfi máa gé sí.
Àìṣe.
Ó wà sùn tébù. Ẹ̀yìn rí síbì kan sí.
Ó rí nítorí pé mo bò fún lára tó kọjá wá gbé rẹ̀ sí àtẹ̀já tí wọ́n bọ̀ fún. Kẹ́nẹ̀ wèrè wọ́n lọ gbọ́n wọ́n wá gbé ráìsì àtẹ̀já rẹ̀ jẹ́jẹ́ kí n lọ gbé lè fọ́gà.
Ah, mo dáràn.
Níbo tí rè wá?
Ṣé èèyàn ṣiṣẹ́ sí báyìí? Sóúnjẹ rí.
Okele! Okele!
Ta ni bọ́ o? Ah, pa.
Ah, wàhálà wà o.
Kí ló dé?
Ara tí ò yá.
Ah, kí ló ṣe wọ́n?
Ah, even mo ti lọ sọ́fíìsì pàápàá, mo ti lọ sọ fún secretary wọn pé whoever tó bá béèrè wọn, kó dúró dè wọ́n.
Bíbélì sọ pé nífẹ̀ẹ́ ara rẹ gẹ́gẹ́ bí ọmọlàkejì. Sọ ní ká nífẹ̀ẹ́ ọmọlàkejì ju ara wa lọ ni. Ara wọn ò yá. Ṣé bí wọ́n tẹ̀ kọ́kọ́ jára wọn yá ná? Wọ́n wá ní ẹ̀ téèyàn bá dé o, kó máa dúró dà wọ́n. Ṣé n tó kàn nù?
Ó ṣàmọ̀ rántí. Anyway, jẹ́ n tètè lọ bá wọn. Màá rí ẹ later.
Mọ́ padà lọ. Mọ́ padà.
Màá rí ẹ later.
Ẹ ó dà bẹ́ẹ̀.
Okay.
Ah, ẹ gbà mí kẹ́. Kéèké mi èmi ò mọ kéèyàn kẹ. Ṣé bí wọ́n tẹ̀sí jẹ́ kára wọn yá ná kó tó di pé wọ́n mọ. Ó tẹ̀ kí mọ̀dá kí wọ́n wo pa kí wọ́n ṣàánú ẹ̀. Ẹrù tí irun yìí ti pọ̀ jù. Irun lòún pọ̀ yìí. Ó tún lo gíláàsì, ó tún gbé báàgì, bàtà tiẹ̀ ní bàbí lẹ́rù jù. Ṣé bí ó yẹ kó tiẹ̀ mọ̀ pé orí kíní sọ́kà sọ́fà àbí ẹ̀yìn kí náà forúkọ kíní iná ẹ̀yìn tàṣ lòún ti ní bó bá ṣe gbàgà tí pàkọ́ rólẹ̀ wàhálà yẹn sọ ẹ̀rín ni toró ní ahun.
It's okay. Ọlọ́run ló lọ́pẹ́. Ọlọ́run ló lọ́pẹ́. Inú tèmi kàn dùn pé you guys got back together. I'm happy at least. Ah, inú mi dùn gan. Mo bá wọn sọ̀rọ̀, mo bẹ́yìn náà sọ̀rọ̀. Ẹ dẹ̀ gbọ́ sí mi lẹ́nu. All thanks to God. All thanks to God. Hallelujah. All right. Ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ later now. Ẹ ṣé gan. Thanks so much for calling. All right. All right. Bye. Oh, I'm so sorry, madam. Good afternoon.
No problem.
I met your husband a few times, and I must confess, he's a complete gentleman.
Sorry, madam. My husband?
Yes.
Which of my husband?
Madam, nígbà tí ọkọ yín wá síbí báyìí, a sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gan-an, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan fún mi, and he said a lot of good things about you. It shows he loves you genuinely.
Oh, I see. Akin, right?
Yeah, exactly.
Well, madam, you see, I don't feel the same way. Yes. I don't love him.
But madam, why? How come? What happened?
Because I have found a new love. Sharing nǹkan, I mean, mo ti rí ìfẹ́ tuntun. I mean, I'm in love with this guy. I don't love Akin. I don't.
Oh, that's interesting. Interesting. But ọkọ yín fẹ́ jẹ́ kí ẹ̀yin àtòun kẹjọ padà, kẹjọ di ìkọ̀kan náà. Eh?
Madam, point of correction. My ex. Kò kí ń ṣe ọkọ mi. Èmi ò fẹ́ kí èmi àti Akin fẹ́ra wa mọ́. I am moved on. I am no more interested. Come on. Call me more man now.
Oh. Madam, tí ẹ bá mind, I have few questions for you, if I'm not asking for too much.
Okay, right on.
For how long have you been with this your new boyfriend?
It's been 3 months.
3 months. Why do you want to divorce your husband?
Nítorí wípé mo nífẹ̀ẹ́ ẹlòmíì. Madam, I mean, I just wish you understand how I'm feeling. Mi ò love Akin mọ́. Yes.
Is your new boyfriend rich?
Oh, yeah.
And you want to divorce your husband because you are the breadwinner of the family?
Sort of.
Ṣé Mr. Akin máa ń nà yín?
No.
Has he ever cheated on you? Like,
Never.
So, why do you want to divorce him? Why?
Nothing. The chemistry has changed.
Chemistry. Chemistry. Oh, God. Madam, tẹ́ bá ní few minutes láti spare, I want to take you on a journey. I don't know if you.
Okay. But you have to make it brief, like very brief, because mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe, ó dẹ̀ wà very, very important.
Thank you. I will do just that. I'll be fast about it. Thank you. Chemistry. Hello, Jade. Please, jọ̀ọ́, cancel appointment tí mo ní ní 12:15 yẹn. Jọ̀ọ́, o ṣé, thank you. Madam, so.
Èjìká mi, ẹni bí ọkàn mi, aṣọ ara mi, owó, ìwọ ló sọ pé you will stay with me and you won't go away. You be my everything. Then you turn around and leave a cash love me. What you did, what you did, ìwọ ló tún sí.
Lè máa kanlẹ̀kùn bẹ́ẹ̀ láàárọ̀ kùtù.
Ṣebí èjìká ni ò jẹ́ ká ṣọ́gbọ́n lára.
Are we expecting anybody at this time?
She shows me love, she is my peace, she gives me all I need. You closer to my heart and soul, and this you know. Ẹrù tó yẹ kó wọ̀ mí lọ́rùn. You took it and you carried all I ever wanted, everything I need.
Ọmọkùnrin yóò sì ní. Èmi ni o.
Èjìká, èjìká, èjìká.
Caretaker.
Ó ṣàárọ̀ náà, kí ló tẹ̀ ń gbálẹ̀kùn bẹ́yẹn?
Olókìlẹ̀ tí mo gbálẹ̀kùn bẹ́yẹn? O wo aago ló ti ń sùn dà yìí. O sanwó ilé, òun sunú ilé. Ẹ kí ló fẹ́ kí lọ sọ fún yàbílíkì tó gbélé fún mi? My friend, wọlé kókówó fún mi.
Ṣé ń pariwo yẹn ò dáa? Ìyá yìí ṣì wà nílé, ó ń sùn, ẹ má fariwo jìnnà. Ṣé ń pariwo yìí ò dáa náà?
Èmi ló láìpẹ́ tí ń kanlẹ̀kùn mọ́ ẹ lórí. Ìyá ò mọ́pọ̀ jẹ́ wọlé tó ń sun lé ni. Ẹ ìyá wo ni ò mọ́pọ̀ jẹ́ wọlé tó ń sunú lé? Ṣé kí ló fẹ́ kí lọ sọ fún yòó nílé? Ẹ ó kò mo ti gbó lọ́ọ̀ mi kò jíṣẹ́ ni náà. O ṣe, my dear. O ṣe, my dear. Obìnrin ló ń sanwó ilé fún ẹ. Àbúrò ló kó fún tẹ́lẹ̀ ni. Ó jẹ́ wá ṣẹ́kú sí apá ẹ. Wá kàn ṣe o. Useless man. Fún nǹkan tó dẹ̀ sí yẹn, wàá wá gba rìsíìtì ẹ lọ́fíìsì tèmi náà ni. Wàá tún san owó ọ̀kadà, wàá mọ bó ṣe ń rí. Ọlọ́jẹ́ kó bá mi níjọ́ tó bá máa wá, kò ṣe ti kú, kò ṣe tàrùn.
I get a job. When will I get a job? Ah, ìgbà wo mo fẹ́ ríṣẹ́? Ìgbà wo mo máa ríṣẹ́?
Ọládayọ̀, mi láì bó ṣe ń ṣe yìí o. Eh? I don't have a good job either. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún eléyìí tí mo ti ń ṣe yìí at least. We are both graduates. And I know ọjọ́ kan ọjọ́ kan Ọlọ́run máa ṣèyanu, èmi àti ẹ máa ríṣẹ́ gidi. Imagine kí n máa ṣiṣẹ́ ní filling station, ṣé ìdùnnú mi wà ní tí wọ́n bá bara jẹ́ báyìí?
At least you have a job. Ó ṣáà ń jáde, ó ń lọ, ó dẹ̀ ń bọ̀. I just feel bad that I can't fulfill my promise.
Promise? Which is?
To look after you. Kí n lè tọ́jú ẹ bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Ọládayọ̀, you are the best thing that has ever happened to me in my whole life. So mi ò complain. Nígbà tí wọ́n bá wá ń sunkún báyìí, ṣé kèmi náà máa sunkún ni? I don't like it o. Eh.
I'm glad you're mine. And I love you so much.
I know you do. And I love you too. I love you so much. Hmm? It's okay. Everything will be fine. Hmm? Sure. What's wrong? It's okay.
Thank you.
It's okay. Even when you apply, you won't see anything. God help us o. You won't understand. Ah, Ọládayọ̀.
Yeah. Babe.
Ọládayọ̀.
Oyin, mo fẹ́ bi ẹ́. What would you like to eat?
Anything. Anything. Anything goes.
Anything? You just mentioned the thing and let. Hold on. Hello? Hey, Bobo. Kí ló wá fún náà? Hey, akókó ń yí mọ́. Àyè wọ́n ń pọ̀ lọ́kọ̀. Yeah. Yeah, mo tiẹ̀ ti rí agent kan tó sọ fún mi pé ó visible kò rí a good flat ní area Magodo yẹn. Yeah. Èmi àti ẹ máa ríra nírọ̀lẹ́ yìí. So whatsoever tó bá ṣẹlẹ̀, I'll sure get to you before the end of the week. Of course. Ah, Tatoni. I will sure pick you up. All right, bro. Yeah, nice one. Yeah.
Uncle Tokunbo, àbí?
Yeah.
Ọládayọ̀ ní láti bá wọn tètè get ibẹ̀ yẹn o.
Sure, I will. Mo tiẹ̀ ti rí agent kan already, so nǹkan tèmi àti ẹ bá sọ lọ́sàn-án, I'll get back to him.
Alright, no problem. Ká má fọ̀rọ̀ lọ sọ̀rọ̀. Ebi ń pa mí. Ah.
Tell me, what do you want?
Ọládayọ̀ mi jọ̀ọ́, ṣó lè bá mi gúnyán?
Iyán? That's all.
Nínú gbogbo oúnjẹ iyán ló tiẹ̀ tí wàá mú ẹ máa gbà mí kẹ́ mo gbé mo kú mo dáràn. Irú ọbẹ̀ wo ló ń wù ẹ́ kó fi jẹ?
Ọbẹ̀ wo gan ló bọ̀ sí?
Èmi? Ah, ẹ gbà mí. Kí ló ṣe ẹ náà? Jẹ́ fún ẹ̀kan. Irú ọbẹ̀ wo, irú ọbẹ̀ wo?
Jọ, ọbẹ̀ wo gan ló bọ̀ sí? Just make anything you feel you can.
Finish. That's it. Anything I feel I can.
Ń bọ̀. Máa bẹ́ẹ̀ wo like àwọn ẹ̀fọ́ ẹlẹ́mìí méjì.
Ẹ hold on.
Dayo. How are you? Dayo.
You came back so early?
Yes. You remember I told you pé ọ̀gá ilé-iṣẹ́ tí mo ti ṣiṣẹ́ ní òun máa bá mi wá suitable job síbi tó dáa.
Yes, and
So today, he just handed me this letter. Ó ní kí n máa lọ sílé.
You're sacked.
No, but the good news is I'm no longer a petrol attendant. I'm now a supervisor at Alumi Petroleum.
Yes! Go! Are you serious?
I'm so happy. At least things are getting better. I'm so happy.
I have a choice than to sing praise to God. I got this song. It's very interesting. Let me sing it for you.
Ẹ̀yin lẹ ṣe yìí. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé Ọlọ́run ìyanu.
Ẹ̀yin lẹ ṣe yìí o.
Ee, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Kábíyèsí.
A dúpẹ́, àwa yìn yín ní ògo. Olúwa, ẹ̀yin lẹ lànà, ẹ̀yin lẹ lónìí, ẹ̀yin lẹ lọ́la, ẹ̀yin lẹ ní ọjọ́ gbogbo.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ ṣe eléyìí. Olúwa, a dúpẹ́. Bàbá, ẹ wá gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá, ẹ wá gba ìyìn wa.
Àmín Jésù.
Ah, kò sí ohun tá a lè fi yín wé.
Bẹ́ẹ̀ni.
Kò sí ohun tá a lè fi yín wé.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Kò sí ohun tá a lè fi yín wé. Àwọn ò mọ̀ dúpẹ́.
Àmín.
A máa yìn yín.
Oh yes.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
God is good.
All the time.
Oh, inú mi dùn gan-an. Okay, inú mi dùn. Nítorí mo rántí ọjọ́ tí mo mú ìyá ọkọ ẹ̀ tí mo mú lọ sí ọ̀dọ̀ bàbá mi. Kí Ọlọ́run kó bá mi fi ọ̀run kẹ́. You know, it was such a wonderful day. Torí ń ṣe ni gbogbo ẹ̀ ṣáà ń dùn mọ́ kẹ́ ń jọ yẹn. Anyway, ṣorí kò lè má kọjọ́ ìní. Nǹkan tó wù mí ni pé kí mo lè fún ẹ yẹn o. Màá lọ sí kitchen, màá wá gúnyán fún ẹ. Bó dẹ̀ jẹ́ àmàlà náà ló fẹ́ ní rírò, mo máa ń rò ó. Yeah, I've been living like that for a while. Mo lè ṣe.
Daddy, ẹ ní láti stress ara yín. But ká ní kò ṣe pé kò tọ̀nà nílẹ̀ Yorùbá ni, mi bá ní mi ò mind because ah, títí láíláí ni màmá ṣe rántí wọ ọjọ́ ìní. But kò ní rí bẹ́ẹ̀. Ẹ̀yin ni kẹ́yìn sọ nǹkan tẹ́ bá fẹ́ jẹ fún mi and I'll go to the kitchen, I'll prepare it for you, sir.
No, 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 no. Ṣorí fine, a ní àṣà. Ṣùgbọ́n àwọn nǹkan kan ti wọ̀ ọ́ tó tún jẹ́ kó tún dùn sí. Ara àwọn nǹkan tó wọ̀ ọ́ tó jẹ́ kó dùn sí ni wípé gbogbo wa ń sìn bí ẹgbẹ́ la ṣe jọ rí. Okay, look at him now. Ta ló máa mọ̀ wípé ọmọ bíbí tèmi lòun? Torí secondary school la wà láti bí orí wa bí ẹgbẹ́. Tá a bá jọ jáde ń sìn, àjọ máa máa gbára wa gbára wa, ọ̀rẹ́ náà máa pè wá. So ó túmọ̀ sí pé bí n ṣe wà, mo sì lè wọ kitchen kí n ṣe oúnjẹ fóun, kó náà ṣe fún mi. Mo lè wọ kitchen kí n ṣe oúnjẹ fún wọn náà tí ìwọ tún wá jẹ́ ìyàwó ọmọ mi, you know.
That's the way to the kitchen. Thank you, Daddy.
You're welcome. Mo jọ bàbá ẹ̀ tiwantiwa, ó jọ bàbá ẹ̀ tó ní ìjọ. Ọládàyọ̀, your wife is an angel.
Thank you, sir. Mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi irú ẹ̀ ta mi lọ́rẹ.
Àdúrà tá a máa gbà ni pé ọmọ aláyọ̀, ọmọ ìdùnnú, ọmọ alálùbáríkà, kọ́lọ́run fi ta yín lọ́rẹ.
Àmín o, àmín o, because ah, ó ti ń really try ni. Kọ́lọ́run tètè pèsè iṣẹ́ gidi fún mi ni kí n lè rówó tọ́jú òun náà, torí òun ló ń ṣe gbogbo iṣẹ́, òun ló ń sanwó ilé, ló ń bọ́ mi, ló ń ṣe everything.
Ó dà bẹ́ẹ̀, ó dà. Ọlọ́run á ṣe, Ọlọ́run á pèsè fún ẹ. Ẹ ó dà bó ṣe ń try. Sórí tí mo bá ní kí n continue kí n máa bọ́ ẹ bọ́ ẹ gbogbo ìgbà tó bá ti ń fẹ́ nǹkan kó máa sáré wá bá mi. Ẹ bí ìgbà tí mò ń kó ẹ, ẹ bí ìgbà tí mò ń fún ẹ lẹ́ja lójoojúmọ́ ni. Mi ò fẹ́ sọ ẹ́ di apẹja gidi, apẹja tòótọ́ tó máa pẹja fúnra ẹ̀.
Alright, sir. Ọ̀rẹ́ mi Tòkunbọ̀ tó tiẹ̀ wà l'Amẹ́ríkà yẹn, òun náà sọ pé òun ń bọ̀ nílé.
Ah, ah. Èyí tí mo máa ń dàbí ìgbà tí ò jẹun rárá báyìí.
Bẹ́ẹ̀ni, tó wà l'Amẹ́ríkà yẹn. Lóun bọ̀ nílé.
Oh, wonderful. Ṣé lágbàá bẹ́ẹ̀ Ọlọ́run á ṣe ọdún láyọ̀ àti àlàáfíà.
Ó ti ní owó burúkú lọ, ó ti lówó gan-an sìn.
Oh, ṣé kìí ṣe pé yahoo yahoo ló ń ṣe?
Ah no, at all, kò ṣe yahoo yahoo. He has a fantastic job in America.
Fantastic. Orí dẹ̀ ti fi plus sí tó ti di yahoo plus.
Ah no, kò sí plus níbẹ̀ sá.
Ó dà bẹ́ẹ̀.
Mo ti ń rò pé tó bá dé, kọ́lọ́n jẹ́ kó ro kan pé bóyá kóun tiẹ̀ help me with one or two things náà, so mi náà lè dúró dáadáa.
Ọlọ́run á ràn gbogbo yín lọ́wọ́. Ṣùgbọ́n ẹ ò mọ nǹkan kan tá a máa ṣe tó máa fi dùn sí i. Wàá wá dìde ńsìn, wàá lọ sí kitchen bẹ́ẹ̀, wàá lọ join ìyàwó ẹ̀. Ẹ lè jọ
Máa káràmásìkí ẹ̀. All right, sir.
Ẹ bó ṣe ń gbégbá ló máa gbàgbọ́n. Ẹ má jètè ní kitchen mi o, oúnjẹ la ní kẹ́ ẹ ṣe o.
Uncle Tokubo, hope you're enjoying your meal.
Enjoy this meal. That's an understatement. This is delicious. One of a kind. Ah, I didn't go with the alone here. Other than pastries and some other stuff. This is on point.
That is to tell you that my wife is a good cook.
Ẹ pẹ̀lẹ́ kú patronage. Má wọlé mi náà gbéyàwó wa bẹ́ẹ̀ máa ń pè my wife is a better cook. Ọjọ́ ìsàpàtẹ ní ìṣúra ibi wòye. Ẹ ẹ̀rọ tèmi mọ́ ti yàn. Á tó di pé olúwẹ̀ ń dágbé nísìn. Báwo mo fẹ́ máa jẹ́rù nǹkan báyìí? Invariably màá máa jókòó sẹ́gbẹ̀ẹ́ títí máa mú àwọn búrẹ́dì àtẹ̀wá yẹn nìyẹn.
No, o need láti bother rẹ̀. O kò need láti get yourself a good girlfriend. No mama sún girlfriend. And that's it.
Jẹ́ kí n.
Girlfriend.
Láwọn ọmọ Nàìjíríà yìí, wọn ò lè ṣe jack. They can't cook nada. Wọn ò lè ṣe anything. Kí ni? Àfi tó bá fẹ́ kí n máa jẹ iṣu, kí ni mò ń jẹ yán, wà á kàn máa fi iṣu sọ́bẹ̀, wà á kàn máa sọ́ sẹ́nu ni. Rice tó ti jiná, wọn ò lè tún sè. Wọ́n ń pẹ́ ní gbogbo wọn rò kó gbẹ̀kọ́ lébi tìyàwó ẹ̀ ni. Yóò tó tán ọmọ ẹ̀ wo wọ́n ti jẹ́ ìtì ni wọ́n ti dàrú.
Má worry.
Okay.
Màá ṣe ẹ́ ní favour kan. Ìyàwó mi máa máa ṣe oúnjẹ fún ẹ ní every weekend, then ó máa last for the week.
Wow. Thank you, my friend. Madam.
Kékeré nìyẹn, sir.
Ẹ ṣé o.
Yes, sir. You're welcome.
Because living without this kind of delicacy, ó lè jẹ́ kí ẹ̀mí èèyàn kúrú. You know, over there, we actually thought we were enjoying things, but actually, we don't eat good food.
Àwọn ẹ̀ máa ń jẹ oúnjẹ gidi.
Ó ti bá wọn lára mu náà yẹn.
Àwọn ewé tí a máa ń rò pọ̀ nǹkan kan.
Ẹ vegetarian ni.
But àwọn kan máa ń sanra náà tó bá lọ sọ́run yẹn.
Flower ni.
Really?
Ah, flower bí wọ́n máa mú milk. Wọ́n yẹ kàtà mú mi.
Oh, bàbá mi wà okay.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Sorry, darling.
Flower ni.
Ibi ló wà. Ọ̀rẹ́ mi ọlọ́wọ́ síbí.
Báwo ló ṣe wọlé?
The door is wide open.
Oh yeah?
Yes.
Ah, Dayọ̀ ló máa ṣílẹ̀ ń gbà yẹn. Ó lọ bá mi get vegetables.
Irọ́ ni o. Ah ah. I go love o. Irú ilé la máa máa rí lórúkọ Jésù.
Nàmì ìwọ́dẹ ló mọ yòókù. Ẹ ọ̀rẹ́ ọkọ mi kan ló dé láti abroad. So àwa ń bá a ṣe oúnjẹ kékeré kan tí mo fẹ́ gbé lọ fún. Torí ẹ̀ ló ṣe sáré lọ bá mi get vegetables. Mi kúkú lè ṣe gbogbo ẹ̀ fúnra ara mi.
You know. God bless you. Kò wọ́pọ̀ nínú àwọn obìnrin. A máa take time ẹ̀ láti máa dáná kan fún ọ̀rẹ́ ọkọ ẹ̀. Ah, You're a blessing, darling. That's a very nice one. God bless you.
Amen.
Àkóṣe. Ẹ wo, ṣé kò sí ṣá? Torí mo ń wò pé ó tó jọ́ mẹ́ta kan tí mo ti rí yín ni mo ní kí n wo yọjú sí yín.
Kò kúkú sí nǹkan kan jàre, iṣẹ́ àti dáná.
It is well, my dear sister. Jẹ́ n tètè wá máa lọ.
Ah, why so early?
I have a program to attend in church today.
Oh, that's true. Today is Wednesday. Madam Shilo. Ìyálàdúrà.
Ẹ ṣe, ìwọ náà ti mọ̀ bẹ́ẹ̀ pé every Wednesday mo máa ní program mo máa attend.
Course.
Ẹ ṣé o fẹ́ blame mi ni, ọ̀rẹ́ mi? Nígbà tí mi ò rí ẹnì kankan tí mo lè lọ sábà, Ọlọ́run ọba nìkan náà ló wà fún mi. Ọlọ́run ọba nìkan náà ni mo máa ń sábà. Òun ló ṣe gbogbo nǹkan fún mi. Ṣé mo wá ní choice ni? Ọlọ́run náà ni màá lọ máa bá ní gbogbo ìgbà.
Ẹ favour kan tó kàn máa ṣe fún mi ni wípé gbogbo ìgbà tó bá ti ń gbàdúrà, jọ̀ọ́ má bá ń fọ̀rọ̀ ọkọ mi sínú àdúrà. K'Ọlọ́run jọ̀ọ́ kó ṣàánú mi, kó bá mi pèsè iṣẹ́ fún un.
Ọlọ́run á ṣàánú gbogbo wa. My darling, you don't have any problem. Nǹkan tó kàn need ni pé kò ní faith. When you have faith in God, every other thing might work. The Bible says God will do what he will do. He also says, ask and it shall be given to you. Knock on that door and it shall be opened to you. Seek and you shall find. So tó bá ní faith pé Ọlọ́run máa ṣe, ní orúkọ Jésù, ní agbára ńlá Ọlọ́run, ọkọ ẹ̀ ò ní mú ọdún yìí jẹ. Ó máa rí iṣẹ́ ṣe ti bọ́.
Àmín o, I believe o.
No problem. Jẹ́ n tètè máa lọ, má jẹ́ kí n pẹ́.
Ó ṣe gan ọ̀rẹ́ mi.
No wàhálà.
Ẹ dúró, jẹ́ kí n sìn ẹ́. Kí n wo.
No problem. No problem. Ah, Jésù máa ṣe.
Alright, ó ṣe gan. Ìyá aládùúrà. Ah, Uncle Toks.
Hi. So,
Àfi bẹ́ẹ̀ ṣe ní dandan dandan ẹ jẹ́ nǹkan kan báyìí.
ah, no, I'm okay.
Okay.
I'm so fine. I'm okay.
Mi ò bínú ọ̀tọ̀ rẹ̀ yóò sì ní àbí.
No, go right. Please. Ah, that's
Kí n bá yín gbé fún Dayọ̀ àbí?
no, that's for you.
For me?
Mm-hmm.
Ah, Uncle Tokunbo, I'm so sorry. Mi ò ní lè gba owó yìí lọ́wọ́ yín. Ah, àdúró owó yìí fún mi for what?
Mo wá fẹ̀mí ìmoore hàn ni now. Hmm? What's this? This is nothing. All right, now check it out. Tí n bá gba caterer tó ń dáná fún mi day in, day out, ṣé mi ní fún salary? And then what you've done for me, ó ju nǹkan tí caterer lè ṣe lọ. To be candid with you, your delicacies are one of a kind. I mean, mi ò if over there gan mi jẹ nǹkan tó rí báyẹn. You cook.
Mi ò lè gbàdúró owó báyìí lọ́wọ́ yín for what na? Àbá. Ah, kí ni mo wá ṣe tó tó yẹn tí mo fi deserve àdúró nǹkan báyìí?
Oh my goodness. Anyway, sorry, I was actually thinking pé kí n má ti embarrass ẹ pẹ̀lú this token tí mò ń bọ̀ yìí ni. It's just a little out of many tí mo ṣe máa mú wá. Jọkọ̀ bá mi fún 1 million, mímọ̀ kó kéré, kọ̀kọ̀ bá mi gbà bẹ́ẹ̀ ṣùgbọ́n.
Mo ti gbọ́, but still, I don't even know what to say. I'm speechless.
You're welcome. Ó ṣé gan. Let me be on my way, huh?
All right, sir.
Thank you so much, huh? I really appreciate it.
All right, you're welcome. All right. Ẹ ṣé gan. Thank you.
Be good.
I will.
Bye.
Bye.
Are you serious?
Yes, o.
Hey, you go.
Bẹ́ẹ̀ni. Ṣàdédé l'Uncle Tókunbọ̀ bá dé o, ló bá hand over envelope tó contain ₦150,000 fún mi.
No, no, you don't say. ₦150,000, just like that. Hey, hey, hey. Ṣé kò ṣe pé oníbàárà ọmọkùnrin yìí ń bólè bọ̀ báyìí?
Oh, oh, gbé mi, gbé mi. Ká ní kò ṣe pé mo mọ̀ ẹ́ lálàdúrà pé Christian gidi ní ẹ ni, mi bá ní ṣe lọkàn ẹ dọ̀tí. Àbá! Ah, anyway, látìgbà tèmi ti ń lọ síbẹ̀ o, kò fi nǹkan burúkú lọ̀ mí rí o.
Ẹ́, kí ni mo gbọ́ tó sọ ń sìn? Omi pé òun dá lọ síbẹ̀ yẹn, ìwọ nìkan. Ah, ah, you shouldn't have to do that now. Eh? Kí ló tó máa dá lọ sílé ọkùnrin ìwọ nìkan?
Ẹ kò ń ṣe pé èmi nìkan náà mo máa ń dá lọ all the time. Táyọ̀ náà máa ń tẹ̀lé mi lọ lẹ́kọ̀ọ̀kan tó bá ráyè. Not.
Ó better, nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. 'Cause you need to be very careful. O mọ̀ pọ́kọ ẹ nífẹ̀ẹ́ gan.
That's true. Èmi náà mọ̀ pé Dayo love me. And èmi náà mi kì í ṣe ọmọ kékeré. Mi ò dẹ̀ stupid. Èmi náà lè ṣe anything tó máa jeopardize relationship mi pẹ̀lú Dayo now.
Ah, nǹkan bẹ́ẹ̀ ni mo fẹ́ máa gbọ́.
Kí ni kí n fún ẹ mú báyìí?
Ah, anything tó bá ti fún mi.
Ó yà Tókunbọ̀ lẹ́nu nígbà tó gbọ́ lẹ́nu mi nípa owó tó fún ẹ.
Ṣé wọn expect pé kí n sọ fún ẹ?
You were shocked. Mo ṣe pé kò expect náà, kàn wò pé ṣó possible kí irú ẹ jáde lẹ́nu ẹ̀ sí mi ṣá.
Ah, anyway, mi blame wọn. Wọn ò mọ bá ṣe wà pé kò sí ara wa sí.
Kò mọ orí ìyàwó tí mo ní.
Àbí o.
And I have a surprise for you.
Surprise?
Yeah.
Like, surprise?
For real.
Ọkọ mi. What's the surprise? Tell me.
I will be right back. I will be right back.
Oh, then I can't wait. Surprise, surprise. I'm waiting. Surprise. What could that be? Let me guess. I don't know.
Yeah.
And what is inside of it?
Open it.
Èjìká mi.
A key ring.
Ẹni bí ọkàn mi.
Èjìká.
Aṣọ ara mi. Owó. Ìwọ ló sọ pé you will stay with me and you won't go away. You'll be my everything.
Ìwọ lèjìká tí ó máa jẹ́ aṣọ ó bọ́ lọ́rùn mi. Aṣọ kò bọ́ lọ́rùn mi. Yes. Nítorí ìwọ lè èjìká tí ò jẹ́ kí aṣọ kó bọ́ lọ́rùn mi. Ìwọ gan-an ni igi lẹ́yìn ọgbà mi. I can't imagine my life without you. I love you so very much. Do me a favor. Keep this very well. Handle it with care. It means a lot to me. Thank you.
Èjìká.
Yes. You like it?
Ah, yeah. Thanks, mate.
You're welcome. Please do me a favor.
Go on.
Keep this very well. Handle it with care. It means a lot to me.
No problem, honey. I promise. I'll keep it. I promise.
Who's there? One sec, who's there? Oh, oh. Oh, Oyin! Come in, come in, come in. Ah, inú òjò yìí. Why now? How come in this rain?
Ẹ kálẹ́.
Kálẹ́.
Dayọ̀ ló ní dandan mo láti gbóúnjẹ wá fún yín lálẹ́. Òjò ìdẹ̀ tí bẹ̀rẹ̀ kí tó kúrò lé.
Oh, how come? How could Dayo think like that? Mo ṣeré nígbà tí mo sọ pé mi ti jẹun mẹ́. Mo ṣeré ni.
Well, it's no problem. Ẹ gbà, ẹ jẹ́ kí mi tètè máa lọ.
All right, that's fine. Mo ní láti drop ẹni lálẹ́ yìí ṣùgbọ́n èmi gan ìbọ̀tà látọ̀rọ̀ I've been indoor.
Ẹ ní láti stress ara yín. Let me get going.
But why are you such in a hurry? Okay, let's eat together. Hmm?
Mi ti jẹun ní pẹ̀lú ọkọ mi. Same thing tí mo dish wá fún yín náà làwa náà jẹ. Bẹ́ẹ̀ni.
But at least o bá mi lẹ́nu red wine tí ẹ mú red wine díẹ̀.
Unfortunately, I don't take alcohol.
No, this is red wine. It's good for the heart. Ìwọ tó yóò tiẹ̀ tó ti pa báyìí.
You can actually ask my husband. I don't take alcohol.
Yeah, alcohol. I know you don't, but Coco, take a sip, you know?
That was really funny. I think I've had too much for tonight.
Oh, too much báwo? Oh, tiẹ̀ ti parí glass kan, and besides, percentage of alcohol tó wà nù kan tó mi yẹ kò ju 11% lọ.
Ó ti dá ọ̀ kí ló dé?
Uncle Tokunbo, I've never tasted alcohol before.
Wow. Like, seriously? Ṣé mo pé by the day I'm getting impressed. Ọ̀rọ̀ ẹ̀kọ́ máa ń ìyàlẹ́nu ló ń jẹ́ fún mi.
Mo serious, ẹ lè béèrè lọ́wọ́ ọkọ mi gan. I've never.
Ah, wow. Ṣé mo máa ń béèrè lọ́wọ́ ara mi pé ṣé bí gbogbo obìnrin ṣe rí rèé? Because ká ní pé mi ò tí mi obìnrin kankan rí, màá bìlì pé bóyá gbogbo obìnrin ṣe yẹ kó rí lélẹ̀. You're so different, you're so unique in your own way. Mm?
Thank you.
At this stage, you like to mind me.
I think I should be on my way now.
Easy, easy. So, yeah, I insist I drop you.
Sorry.
Let me drop you.
No problem. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ ni.
So I'll get my shoe.
All right.
They will bounce.
All right.
Sorry, please permit me to tell you, you're beautiful.
Oh, thank you. Thank you.
No, you don't have to mind me at this point.
It's okay.
Let me just get my shoe. No, let me help you with the glass. All right, yeah. Well, then play this if you Mama.
Okay.
Just be good, eh?
All right.
Oh, there you tutu. Eh? But I know you tutu.
I'll be fine.
Well, yeah. Ah.
Èjìká mi, ẹni bí ọkàn mi,
Yeah. You know what? It's quite late, so mi ò ní lè wọlé.
aṣọ ara mi.
No problem. I understand.
Okay. Wàá bá mi kí Dayọ̀ sọ pé mo ní kó máa kí hàn.
Okay.
All right.
No problem.
Night night.
Ìwọ ló sọ pé you will stay with me and you won't go away.
All right. Good night.
You'll be my everything. Then you turn around and leave a your love me.
Ah, I was so worried. Níṣẹ́ lẹ̀mí mi wà lókè báyìí. Àyà mi ń já, mi ò mọ ibi tó wà, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ah, ẹ̀rù bà mí o.
Má bínú ọkọ mi, ó jẹ́ kó mọ̀ pé I will always be fine, eh? Nǹkan kan ò lè ṣe mí. Mo ní flat battery ni, torí ẹ̀mí ṣe lè pè ẹ́ níwọ náà ṣe lè get through sí mi. Eh? Má bínú ọkọ mi.
You're closer to my heart and soul, and this you know.
Níbo
Ẹrù tó yẹ kó wọ̀ mí lọ́rùn.
ló ti kọ́ nǹkan tó ṣe ń sìn?
It's normal. And guess what? We'll be having red wine tomorrow after dinner. Hmm? Mm.
Where is my Oyinlọ́lá o? Where is my Oyinlọ́lá o?
She's right here with you. Mm.
If you do what you do, you to me see. Gbọ́ ọ̀rọ̀ ọkàn mi. Listen to the word I speak.
Oh, thank you.
There you go. You're welcome. Ah.
Oh, God.
Hmm.
Ah, àwọn obìnrin mi ṣá.
Oh, bó má ṣe lọ nìyẹn o, she actually left with my children. But
Because you had no money then.
ah, ṣe àwọn àgbà ti sọ̀rọ̀ tán, wọ́n ní ẹni tí ò lówó wọ́n ní kò ráyé wá. Òun ló yẹ kí èmi náà pinnu pé gbogbo nǹkan tó bá ti gbà nílé ayé yìí, òun lèmi náà máa fún. Mo ní láti jẹ́ èèyàn. Sásọ̀tún, sásòsì, ṣiṣẹ́ ilé ìfàtọ̀hún lọ́tún lósì. Ṣiṣẹ́ tí mi ṣe, apààyàn tó lè nìkan ní mi ò bá wọn dánwò.
Anyway, you've really done well for yourself.
Really?
Ibo wá ní ìyàwó yín yẹn wà nísìn?
Ó wà Scotland. Ó wà Scotland pẹ̀lú àwọn ọmọ mi. Ṣé kí n mọ ibi tí wọ́n wà? Actually, no, but you know.
Oríṣiríṣi obìnrin ló wà o.
No.
Èmi ń tèmi o, mi ò lè fi ọkọ mi sílẹ̀ for anything, not even because of money. Ah, mo ti love ọkọ mi jù, I love him so much.
Ṣé kò ní fún sẹ́yìn sọ̀rọ̀ yẹn fún mi? Because I am afọ́jú fúnra rẹ̀, ó ń rè.
Odi tí ò gbọ́ràn gan gbọ́ pé o love ọkọ ẹ̀ gan. And that is why you're so different in your own way.
Thank you.
You're welcome.
And whenever you need a shoulder to cry on, I'll always be there.
Oh, so touching. That's so kind of you. Thank you so, so much. You're such a wonderful woman.
You're a wonderful guy too.
Really?
Yeah.
Like, really, really?
Of course.
But you know what? Please give me your feet.
What for?
Please don't. Sorry, please don't ask questions. Just give me your feet. I won't bite. I won't hurt. And you'll make come. Please, may I have your feet? I won't break them. Please. No, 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 don't worry. I'll help myself. Ah.
Like, seriously.
Yeah.
Oh. Oh. Thank you.
You're welcome.
Oh, hold on. Wait.
I can do both legs and
I know. It's okay. I have to.
Oyin, Oyin, ah, Oyin wo, àwọn máa appreciate ẹ̀ tó bá lè gbọ́ nǹkan tí mo bẹ̀ sọ. Ṣé o understand ni?
Ẹ jọ, nígbà tó wá ń pe Oyin Oyin Oyin, ṣẹ́jọ́ mi ni? Ẹ ṣẹ́jọ́ mi ni? He's always giving me gifts. Á fún mi lówó, á fún mi lóríṣiríṣi nǹkan. Ṣé kí wá máa reject ẹ ni?
O lè reject ẹ, o ò need gift tó ń fún ẹ. You don't need it now. It's like you're encouraging the guy. Oh, they need it. You're a married woman, for crying out loud.
He said he needed a friend. Ṣé crime ni bí mo ṣe ń bá aṣọ rẹ̀ tó dẹ̀ fún mi ní nǹkan?
For God's sake, you're not his friend. You can't be his friend. He's your husband's friend. Ah ah. Mi ò ṣáà like bó ṣe understand nǹkan tí mo ń ṣe láti bẹ́ẹ̀ sọ, ìwà arábìnrin yìí. Ṣorí nǹkan tí mo máa sọ fún ẹ, máa dẹ̀ fẹ́ kó tẹ́tí ẹ̀ dáadáa kó gbọ́ mi. Hey, mo ń sọ ti tèmi fún ẹ o. Gbogbo nǹkan tó ń dán òun kọ́ ni wúrà o.
Ẹ mo ṣe, ṣé mo lè máa lọ?
O ti gbọ́ nǹkan tí mo sọ?
Ah, gidi. Ti gbọ́.
O dẹ̀ ti gbà.
Ah ah, jù. Ṣé kí n máa lọ?
Ó yá. Jẹ́ kí n sìn.
All right.
Ẹ́. Anyway, ṣáà máa gbàgbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Tọ́pẹ́ ò tí ì change látọjọ́ yìí.
Ẹ wọ́n ṣáà ni mo máa bẹ̀. Ọlọ́run máa bẹ̀, má bínú o. Má bínú torí Ọlọ́run. Sórí ọ̀rọ̀ ẹ̀ bó ṣe wà yìí, mo tẹ pẹpẹ báyìí níwájú Ọlọ́run ni.
Ó better.
Mo ń gbàdúrà fún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ó máa change.
Ó better.
Ṣáà má bínú. Òun náà ṣáà ti mọ àbúrò ẹ̀. Jẹ́ n sìn. Kí ni problem ẹ̀ náà?
Kí lẹ mean?
Ṣé ó wà sọ pé o ò rí ọ̀rẹ́ mi ni? Àbí kí nìdí tí o fi kíná? Tell me, why are you like this? Why are you doing this?
Ẹ ṣọ́ọ̀rẹ́ yín ojú wọn fà bí wọn ọ̀rẹ́ mi náà wọn ò lè kí mi. Ẹ̀wẹ̀ má disturb mi jọ̀ọ́.
Kọ́rẹ́ tèmi kọ́kọ́ kí wọ. Ìwọ àbúrò mi. Anyway, where were you last night?
Peter's house.
Peter's house. Tèmi, ṣé o gbàgbé wípé àná ni house fellowship ni?
Ẹ̀wẹ̀ má ní mi lára, ẹ má disturb life mi rárá rárá. I have better things to do. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ah, hey, you have better things to do. Àbí kí ni mo gbọ́ tó sọ yẹn? Tèmi, sọ fún mi náà, kí ni nǹkan tó lè better ju ọ̀rọ̀ Ọlọ́run lọ nílé ayé ẹ̀? Ẹ́? Èmi ò ní yé gbàdúrà fún ẹ. Mo mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, Jésù Kristi á gba àkóso ayé ẹ̀. Ọlọ́run ọba á bá mi yí ẹ ní ọkàn padà. Sí dáadáa ni o, kò ń ṣe gbogbo tó ń ṣe yìí. Ṣó ti gbọ́?
Láwọn pọ̀, mo kó bá yín ni. Jọ kó sì dànù jàre.
Gbọ́ ọ̀rọ̀ ọkàn mi. Listen to the word I speak. I hear my heart beat. Ìfẹ́ àtayọ̀.
Mi. Ah, I'm so tired, ọkọ mi.
Pẹ̀lẹ́. Should I get you a glass of water?
Oh, please do.
Okay.
What a day. Gbèsè ló ń ro mí. Oh, God. Where is the water?
Sorry.
Thanks, dear. Today was hectic. Like, ah, mi rí wẹ́rẹ̀.
I can understand. Though?
Jọ̀ọ́ ọkọ mi, ṣó lè bá mi massage ẹsẹ̀ mi? Ó ń ro mí.
Okay, ó gba àwọn ọ̀rìn tó ti rìn yẹn àbí?
Yes.
Yeah, why not? Bábẹ́ massage ẹ̀ sìn, gbogbo ibi tó ló ń ro ẹ̀yìn, gbogbo ibẹ̀ ló máa lọ, gbogbo àwọn ọrùn ẹsẹ̀ yìí náà ló máa fẹ́ máa dùn ẹ́. So, ní èèyàn bá bẹ́ yí, gbogbo then high heel tó wọ̀ yẹn ọmọ ọ̀ka yìí, á fẹ́ máa dẹ̀ láwọn náà.
Ó ti tó. Ọwọ́ ẹ̀ ti le jù náà, òun fẹ́ ṣe mí léṣe ni. Èmi fẹ́ lọ ṣáà.
Ọ̀rọ̀ yà bí mi. Oúnjẹ wà nínú microwave. Oyin, are you okay?
Can you stop calling me Oyin, Oyin, Oyin all the time? What is it? I'm so tired of you calling Oyin, Oyin. Can't you call me names like babe, sweetheart, honey, ìdùnnú mi, ayọ̀ mi? Don't you get tired? Ha, kí ló dé? Ìgbà mi wá pé Oyin, Oyin títí títí, ó mọ̀ dàbí pé eṣinṣin ló sọ̀rọ̀ létí mi. I'm tired. Ha, excuse me.
Relationship.
Wow, thank you so much. And kind regards to that your friend.
Amen.
Yeah, sure. Company méjì that was so lively, it was so homely, as in, sure, mo enjoy every bit of it.
It's okay.
No, understand nǹkan tí mo sọ. Sorry, kí wọ́n wà ní company obìnrin méjì, kó dé wà that electrifying. I mean, mi ò ní right word fún. I so much enjoyed myself yesterday.
It's okay.
I so much enjoyed myself yesterday. I really, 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 really enjoyed myself. And like, seriously enjoyed myself. I hope we'll gbàgbé ID card ẹ̀ lẹ́nu.
No, I've got it.
That's good.
Yeah.
Oh, yeah. Lè máa jẹ lọ náà. Tó bá lọ sí èmi nìkan ló máa kún gbogbo lè. Just stay with me a little while. Let's talk and.
Remember, I'm only here to pick up my ID card. Let's get going.
Ìfẹ́ àtayọ̀ is what I need. But what is this that you give? But what is this that you give? Oh yeah, oh yeah, mo bẹ̀rẹ̀ fún.
Hi. Come on, kúrò òpè ṣá. My wife, marry you. Are you insane or something?
Máa yé pariwo náà, kí ló tó ń ṣe báyìí náà? Bóyá lọ́ máa pè é orí bí tó wà ní GRA níbí òun pariwo báyìí náà. Don't shout. Kò sọ fún ẹni. She loves me. Come on, man, wake up from your slumber. Kó lè tó bó ṣe ń mu yẹn. You understand? Ṣé mo often times mo máa rò pé ṣé orí yẹn ò pé ni? Kí nìkan tó fi mú ọmọ yẹn? Kí nìkan tó attract ẹ̀sìn in the first me reconnection yẹn mọ̀? Kí wọ́n ti ọ̀hún pé àwọn ilé wa compatible. I mean, you're not romantic, you're not appealing, you're just there. Gbogbo ara ló yí bí kíní, ó máa ń gbé cement ni. Hmm? You carry cement?
My wife.
Yeah.
She's only feeling sorry for your silly house and you know that.
You wish. I don't know if she ever told you how much she cannot wait to be in my name. Mrs. Tokunbo Farayola. How does this sound? Dan Dayo, kí ni sọ ni mo yẹn náà? Oh, it just connection yẹn kò sí mbẹ̀. Wake up from slumber, màá obìnrin là ń sọ yẹn tọkùnrin bá ti wà lọ́dẹ mi ló nífẹ̀ẹ́. Ṣé o rí ni? You know even, come on, check me out, guy. Feel my swag. I know you understand. It's quite funny. Yeah! Ah, ah, guy. Ah, guy, no be so. Ah, guy. Ah, Guy, cool down. Guy, cool down. Guy, relax. Don't be quarrel.
Be madman.
Relax. Lórí burúkú ṣọwọ́ tó fi ń bọ ọmọ yẹn náà rè abájọ. Yé ọ̀run ti yẹ ọ́ wẹ́ẹ̀dì gbé kan kéré rí.
I'm in love with him.
Oh, Oyin. Oh, God. Olúwa o. Ọlọ́run o. Mo dẹ̀ sọ fún ẹ, Oyin. Mo sọ fún ẹ. Mo ní kó má sún mọ́ ọmọkùnrin jù. Ẹ mo ti mọ̀ pé nǹkan tó máa padà ṣẹlẹ̀ lélẹ̀, mo ti sọ fún ẹ, àmọ́ ò gbọ́, ò gbọ́rọ̀ sí mi lẹ́nu, ọ̀rẹ́ mi. Kí la fẹ́ ṣe báyìí?
I don't know what to do.
God, what is this, God? Oyin, can I please ask you a favor? Ó dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Má fi Dayọ̀ sílẹ̀. He is a good man.
Dayo is a good man. He is. But I don't love him anymore.
Ah! Ah!
Oh, hold on, Tokunbo náà ló pè mí. Hello? Okay. Mama Bonsi.
You're going to his house?
Mi ṣáà sọ fún ẹ nǹkan tí Dayọ̀ ṣe fún lánàá, so ó ní gbogbo ara ń rò ó. I have to go.
Oyin, ó dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Má fi Dayọ̀ sílẹ̀. Try and search for a place in your heart for him. I know you love him deep down. I know, I'm sure of that. But tó bá try láti search, o lè má mọ̀. O lè má mọ̀, Oyin, please.
Not anymore. I don't know.
Ah. Oh, oh, oh. Ah, Jésù. Ah, Ọlọ́run. Èṣù lágbára ni o. Kò ní gbàlà.
Pẹ̀lẹ́ dear, I'm so sorry. I didn't know it's so serious.
It is. Anyway, the animal just pounced on me. Oh, gosh. But yeah, I feel any. I know.
But mi ò kàn mọ̀gbà tí Dayọ̀ wá dẹranko ni. Eh? How can you do that?
Is that question supposed to be for me? She will sell me out. You sold me out to him so cheaply that thing can raise his fist against. Oh, yeah.
I'm sorry.
Oh, that's the height of it.
Sorry.
You're sorry. Sorry is not enough. Mo nífẹ̀ẹ́. Marry me, please. Come into my world. Jẹ́ kí n múnú ẹ dùn. Jọ̀ọ́, fẹ́ mi. Máa tọ́jú ẹ.
I am married to your best friend.
But you and I know you don't love him. Èmi ni ìdùnnú ẹ.
Did you tell him that?
Did you give me an option? I told him you don't love me and it's me you love. The man that will make you happy, I'll make you a proud woman. Come into my world. You need me more. I'm your joy. Èmi láyọ̀ ẹ. Èmi ni ìdùnnú ẹ. Give me reason to come into your life and make it a better place. I'll take you around the world. I love you and I see it in your eyes, from your voice. I can tell you. Oyin, èmi ní tiẹ̀, ìwọ ní ti tèmi.
I love my husband.
Ṣèbéjìká ni ò jẹ́ ká ṣọ́bọ̀ lára mi.
Not anymore.
She shows me love, she is my peace, she gives me all I need.
I'm your peace. You and I together.
You closer to my heart and soul, and this you know.
I'll take you round the world. I'll make you a proud woman. I'll give you everything you want.
Ẹrù tó yẹ kó wọ̀ mí lọ́rùn.
As a matter of fact, I'll give you all I have.
You took it and you carried. You're all I ever wanted and everything I need.
Will you please come to me? Let me make you happy. Please. Come to me.
Èjìká, èjìká, oh èjìká.
Please.
Stay here with me and be everything I need.
Àyà mi ń já gan-an ni. Mi fẹ́ lose ìyàwó mi, ọkàn mi ò balẹ̀ rárá.
You won't lose your wife. Mo mọ̀ pé òun fúnra ẹ̀ ò lè fi ẹ́ lẹ̀. I know that.
Àyà mi ń já, ẹ̀rù ń bà mí gan ni.
Ọ̀sẹ̀, nǹkan tá à ń pariwo nìyẹn. Wípé kò ṣọ́ra, kò ṣọ́ra fọ́rẹ̀ẹ́ kíkó. Ẹ ṣọ́ra fọ́rẹ̀ẹ́ kíkó, imú burú, imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebi. Ẹ́
Mi ò dẹ̀ kí ń kọ́rẹ̀ẹ́, mi ò lọ́rẹ̀ẹ́.
Jọ, kí la máa pọ̀ lórí burúkú yẹn? Hmm? Kí la fẹ́ pè é? Lóòótọ́ ọ̀tá ẹ̀ ni, torí pé ọ̀rẹ́ tó bá ti ń rẹ́ ọ̀rẹ́ ẹ̀ jẹ kì í ṣọ̀rẹ́ mọ́, kì í ṣọ̀rẹ́ ọ̀rẹ́, ọ̀tá ẹ̀ ló jẹ́. Ọ̀tá ẹ̀ ni, but all the same, kó tó gbé iṣẹ́ ọwọ́ ẹ̀ jáde, ọ̀rẹ́ ẹ̀ náà la máa pè.
Ó jẹ́ kí n ti fura tipẹ́, mi ò fura rárá ni.
Òun làgbàlagbà ṣe máa ń ní ìfura lògùn àgbà. Ó ti dògùn ọmọdé náà. Torí pé pánsá ò fura, pánsá já síná. Àjà ò fura, ìyẹn jìn. Onílé tó bá ti kọ̀ tí ò bá ti ní fura, olè ló máa kó lọ. Ṣé o ti rí nǹkan tí àìfura tó dà fún ẹ sìn? Ó máa wálé. I know that.
Daddy, ó máa wálé. She's been gone for 3 days. Ọjọ́ kẹta rèé kò wá.
3 days. But ṣé o dẹ̀ ti gbìyànjú, o ti pé àwọn ọ̀rẹ́ ẹ̀ tó pé ó lè wà lọ́dọ̀ wọn, kò sí ńbẹ̀?
Gbogbo ọ̀rẹ́ pátá tí mo mọ̀ pé ó lè rìn sọ́dọ̀ wọn mo ti pè é. Àwọn náà láwọn ò rí.
Àwọn family ẹ̀ ńkọ́, ṣé o pè wọ́n?
Gbogbo ọ̀dọ̀ ẹbí ẹ̀ pátá náà, gbogbo wọn náà mo ti pè é. Bákan náà ni.
I'm so sure she will soon be home. Bóyá ó kàn wá a bit upset pẹ̀lú bó ṣe treat arẹ́nijẹ ti bí yẹn ni, lórí burúkú Tókunbọ̀ yẹn.
Ìyẹn tiẹ̀, ìyẹn múnú bí mi ni mo ṣe fún hooking lẹ́nu.
Yóò fi yẹn náà jayò pa. Tó bá ṣe yẹn gan ni, tó bá padà wálé ló jẹ́ pọ́dọ̀ mi gan ló ti máa gba hooking. Okay? Because ìgbà tí èmi wà ní ẹgbẹ́ kóńkó táànù ń pè mí, kò sí ẹnì kankan tó máa jí nǹkan mi. Kó máa jẹ́ pé nǹkan tí mo nífẹ̀ẹ́ mi ò fi ń báyàn ṣeré. Ká lèmi ni máa fọ́ igi mọ́ orí ẹ̀ ni. But all the same, má tún ṣe yẹn. Kò tí ì fọ́gi mọ́ lórí gan ni gbogbo ẹ ti dàrú. But ọmọ yẹn náà ò ṣe dáa. But á wálé ṣá. Yes. Jẹ́ ká fọkàn balẹ̀. You're a man, okay?
Ẹ kálẹ̀ sà.
O kì í ṣọmọ àlè, ọmọ ọkọ ní ẹ̀rọ yẹn. Kí ni nǹkan tí mo sọ fún ẹ?
Ẹ sọ pé kò ní pẹ́ dé.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ bá ń bẹ̀.
Ṣùgbọ́n ọkọ ẹ̀ ń ṣọwọ́ sí mi lábẹ́ báyìí, ó ní kí n bóun bẹ̀ ẹ́. Jọ̀ọ́, mi ò mọ nǹkan tó transpire láàárín yín. But whatever tó bá wùn kó jẹ́, má bínú mọ́, fọwọ́ wọ́nú. Ṣùgbọ́n jọ̀ọ́ má bínú.
Yes, sir. Mi ò bínú mọ́, daddy, mi ò bínú sí mọ́. It's over.
Gbọ́. Ó ló ti over. Ah, oyin dẹ̀rẹ́, ó ti over náà nìyẹn. Sori bọ́ sí kitchen, kó o ṣe oúnjẹ tọkọ ẹ gbádùn.
Okay, sir. All right, sir.
Kẹ́yìn méjèèjì kẹjọ jẹ́, óyá óyá.
All right, sir. Ó dàbọ̀, sir.
Take care, sir.
O ṣé, o ṣé.
Máa ṣọ́ra ṣe jọ ò ẹ̀rọ máa rìnrìn tó máa máa kó ìpayà dání o. O gbọ́? Jẹ́ ó máa mọ bó ṣe ń rìn o, wá nǹkan míì tó máa máa fi ṣèbínú o.
Ẹ̀rọ tuntun náà nìyẹn, ṣe gbọ́. Anyway, ẹ má wulẹ̀ sin èmi mọ́ rárá, ok? Wá gbéra ń sìn kó lọ bá ní kitchen tó wà yẹn, kó o mú kó o understand? Ní má jẹ́ kó jẹ́ bòmíì. Ní kitchen bẹ́ẹ̀ náà ni kó o ti gba ẹ̀wù lọ́rùn ẹ̀, kó o bọ́ ẹ̀wù, ìwọ ló ní nǹkan ẹ̀. Ẹ́ ok, bó o ṣe ní ṣubú ni mò ń kọ́ ẹ bí bàbá. Tó bá jẹ́ pé o fẹ́ fà wọ yàrá, kó wọ yàrá. Tí ò bá dẹ̀ wọ yàrá, ṣe ń bẹ̀ ibi gbogbo nílẹ̀ ọ̀wọ̀. Gbogbo oúnjẹ la máa ń fún obìnrin, kò ń ṣe oúnjẹ tó ń gbẹnu jẹ nìkan. Gbogbo ibi tí ó bá lajú tó lè gba oúnjẹ lára wọn ni kó o kí oúnjẹ bọ̀. Ọlọ́run jẹ́ kó yé yín, Ọlọ́run á pè ọ̀run kẹ́yà ẹ̀ lọ.
All right, sir.
Just go.
Yes, sir. Oyin. Oyin.
Yes.
Níbo ló dà?
I'm moving out. I can't keep deceiving myself. Not anymore.
Why would you say such? You're my joy and you know it.
Dayo, it's too late. Má bínú, I'm so sorry.
Please don't do this. Mi ò lẹ́lòmíì now. And you know that.
I'm in love with someone else. I'm sorry. Yeah, I'm truly sorry.
Did you just... Did you...
I need a break from this relationship. The chemistry isn't there anymore.
Stop saying this.
We need a break.
Please stop. Babe, I can make a change, please.
You cannot go kill me.
I can't take this. Ìwọ lè jìká mi o. Má jẹ́ káṣọ bọ́ lọ́rùn mi, please.
You can't offer me what I want.
I will make a change.
Please let me go. Let me go, please.
Oyin.
You've been my everything, but now you turn around to leave
Ọ̀rẹ́ mi, lè ga o. Thank you. Sórí gbé mi, láti ọjọ́ tí mo ti ń rìn láyé mi tí mo ti ń pàdé ọkùnrin, mi ò pàdé wọ ọkùnrin bíi ti Tòkunbọ̀ rí o. Ah! I love that guy so much.
Kí ni mo tún fẹ́ sọ? Nígbà tí wọ́n ti sọ fún mi pé ẹni tó nífẹ̀ẹ́ sí nìyẹn, mi ò ní choice than to accept him.
Ọ̀rẹ́ mi, ò ní choice. Tèmi ni wàá ṣe, tèmi gángan ni wàá ṣe. Sórí ọ̀rẹ́ mi, aside the fact pé Tòkunbọ̀ is a wonderful man, he's also good.
Ah! Ìwọ ọ̀rẹ́ jọ, don't spoil my spiritual life. Èwo ni gbogbo ètò tó ń sọ yìí báyìí?
Ìyá aládùúrà, sórí, I'm glad I left Dayo, I swear, like, oh.
Ah, well, in all, I am so, so happy for you, my darling friend. And mi ò ní stop láti máa fi àdúrà ràn ẹ́ lọ́wọ́, ṣó ti gbọ́?
Thank you.
This car is nice.
Thank you.
It's nice. In fact, we need to go inside and celebrate now.
Yes, sir.
Ah, okay.
My car. Yeah.
Stay here with me and be everything I need. Do to me, 'cause it will also great. You will stay with me and you won't go away. You'll be my everything. But when you turn around and leave, oh, love me. If you do what you do, you to me see. Gbọ́ ọ̀rọ̀ The water speaks. I hear my heart beat. If I tell you is what I need. But what is this that you give? Oh yeah, oh yeah, the more beautiful. Then you give me bitter leaf. Oh why, Ejika, Ejika, mi, Ejika. Ìwọ ló sọ pé you will stay with me and you won't go away. You be my everything, but now you turn around to leave over Ṣọlá. What you do, what you do, you ló tú mi sí. Òtútù mú mi o, Ejika. You should be here with me, you know. Ejika, Ejika. I am scared of me. Ejika, Ejika mi. Ó ti bá aṣọ ara mi. Bye bye, Ejika.
Oyin. Oyin. Oyin.
Ibo ló ti rọrùn? Ọ̀tayọ̀, oníbo ló ti rọrùn tó ń pè ẹ́? Ìgbà ló tún sèmi náà lónìí.
Daddy, Daddy, you don't understand.
Ẹ dẹ̀ bá mi wá Oyin. Please find Oyin for me, please.
Ládàyọ̀, I cannot understand. Ìwọ fún ẹ ò understand èmi ni. Kí ló dé tó fẹ́ para ẹ̀? Ẹ́ ṣe bí wọ́n ní tíyàwó bá kọ ni ìyàwó kan náà ló máa fẹ́ ni. Kí ló lè tó yìí? See the state of the house. Ó bó ṣe ṣe nulẹ̀, bó ṣe sọlé dàkìtọ̀.
Daddy, I need you to do something for me.
Kí ni nǹkan náà?
Mo fẹ́ kí ẹ bá mi fún Oyin ní keyring yìí anytime tẹ́ bá ti rí. She left it on the fridge when she was leaving.
Mi ò lè bẹ́ fún ara ẹ̀.
I don't think I can ever see her again. Kódà tí n bá rí i, mi ò fẹ́ bá ní nǹkan papọ̀ mọ́ láyé láyé láíláí.
Ládàyọ̀, come and sit. Ládàyọ̀, don't you know we have to forgive those who wronged us so that God Almighty will forgive our sins? Ó mọ̀ pé kò yẹ kó ní grudge nínú ẹ̀kọ́ tó yìí against fellow human being. Dayọ̀, ìwọ ló wà bí ń sìn, ó ń wá ẹkún mu. Ó dá mi lójú pé ibikíbi tí Oyin bá wà báyìí, ńṣe lòun máa máa yọ̀, ló máa máa rẹ́rìn. Jẹ́ kí ni ìtumọ̀ ẹ̀? Sọ ìtumọ̀ yẹn fún mi. Come on, boy. Free yourself. Free your spirit. Dáríjì mi.
Mo fẹ́ kó fún un ní nǹkan tó wà ní ọwọ́ ẹ̀ yẹn, kó fi ṣe àmì wípé ìjà ti tán, o ò ní nǹkan kan against ẹ̀ mọ́. Jẹ́ kó jẹ́ reconciliation láàrin wa àti ẹ̀. When your heart is free, kò sí nǹkan tó béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò ní ṣe fún ẹ. Pọ̀ pẹ̀lú bó ṣe ń ṣe yìí, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ní lọ́kàn ẹ̀ against ọmọbìnrin yẹn. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá fẹ́ra yín mọ́, ìyẹn ò sọ pé ẹ ò lè pàdé ara yín lọ́jọ́ iwájú. Ìyẹn ò sọ wípé ẹ ò lè ṣe rere tàbí dáadáa fúnra yín lọ́jọ́ iwájú mọ́. Ok, ayé tá a wà ń sìn, a ò gbọ́dọ̀ máa mú ẹnikẹ́ni tó bá ti fi wálẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ́tà. Torí pé Ọlọ́run gan ò fẹ́. Come on. Ok? Ṣèlérí fún mi wípé wàá fún un ní nǹkan tó wà lọ́wọ́ yẹn.
Túbọ̀, I promise.
Èjìká Ọládayọ̀, oyin ló pè ní èjìká. Èjìká tí ò jẹ́ káṣọ ó jábọ́, bẹ́ẹ̀ aṣọ ni ò jẹ́ a wà ní ìhòhò. Ó túmọ̀ sí pé oyin ló fi wé ẹni tí kò jẹ́ kó wà ní ìhòhò, ó ní èjìká tí ò jẹ́ kí aṣọ jábọ́ lọ́rùn ẹ̀. Wonderful. Ládayọ̀, don't you know that our God is a jealous one? Ha! Àbájọ tí relationship mi ṣe fail. Ẹrù tí ó ju orí ọmọbìnrin yẹn lọ ló gbélé lórí. Wáyé tí ó ṣe ní yẹ ẹ̀dá sílẹ̀? Ó mọ̀ pé ẹ̀dá ń da ẹ̀dá ẹgbẹ́. Even èmi tí mo jẹ́ bàbá ẹ̀, mo máa sọ fún ẹ all the time. Don't put all the faith, all the trust in me. Put it in God. Ọlọ́run ọba nìkan, òun nìkan lọ́ba tí ò kí ń dàyàn. Òun nìkan ló jẹ́ pé ó ń dúró tini nígbà gbogbo. Wá wo ẹ̀dá ẹlẹ́ran ara bíi tiẹ̀, ó wá pè é léjìká. Tó bá tiẹ̀ ń fẹnu sọ, ó sì rọrùn. Ó tún wá yá irú eléyìí, ó tún gbé fún un kó máa rí pé òun gangan lèjìká ẹ̀. Ah! Ìyẹn pọ̀. Ọládayọ̀, ìyẹn pọ̀. And God is a jealous one. Mo mọ̀ pé Ọlọ́run á dáríjì ẹ́ fún èyí tó ṣe. Ṣùgbọ́n henceforth, rẹ̀ bí akin. Okay? You have to be a man. A man, don't fall like that. And if when a man fall, ó máa dìde padà ni. Okay. When you stumble, don't sleep there. Rise up again. Akin ni ẹ́. Akin kì í ṣubú lójú ìjà. You're my son. Tí ìṣòro yìí bá ti dé, a máa ń gbé sẹ́gbẹ̀ẹ́ kan ni. Passing phase ní ọ̀rọ̀ oyin. Kò gbọ́dọ̀ torí ẹ̀ kó wá ṣubú.
Yes, Daddy.
Be a man, okay?
So you're gonna sign here. And that's it.
That's it. Rántí pé mo sọ fún ẹ pé as soon as tá bá tie knot, I'll give you the whole of this property. And I'm happy to announce to you that ó ṣẹ̀ṣẹ̀ sign papers to make a legal owner of this property and others.
Oh my God. Ọkọ mi. Like seriously, are you for real?
Yeah.
Am I dreaming?
God! No, you're not dreaming. You better wake up to reality because it is happening for real. Sure. Oyin.
Sweet.
Obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n. You are brave. You are bold. I mean, orí nǹkan tó fẹ́, ó dúró dey fight fún. Decision to take, it's rare. You are one in a million. Candidly, there is nothing in this world that I can give to you to quantify what you've done for me. You are.
Oh, thanks so much, sweetie. Thank you. I'm short of words. Like, seriously, don't you think this is too much for me? The whole house for me alone.
Too much, too much. Mo ń try láti evaluate the word too much, yẹn ni. Too much. What can ever be too much for you? How I wish. I would love to buy you the moon. So you can light up your night every night so you will never know darkness. I want to buy you the whole world. I want to build castle for you in the air. Oh, Mom, you don't know the value of what you've done for me. I appreciate you a lot. But ṣé o gbàgbé pé mo ń travel next week?
Mi ò gbàgbé, but you said you're just gonna be away for one week.
Yeah, I have to go so that I tidy up loose ends. No, you know, let me dot all my I's and cross all my T's. You understand? Can they relocate and settle down, raise good children, beautiful kids, and we'll live happily ever thereafter.
I understand. Thank you, darling.
Yeah, You're welcome. Ìmànú fagi o.
Really?
Mo gba Yorùbá yẹn náà. Mi ti pẹ̀lú gan. Ìmànú fagi ó yẹ kí n jẹun.
Like now?
Like now, now.
Now, now.
Bá mi ṣe arrangement, tá a bá ṣe yẹn tán. Dogmatics.
Not you. All right, I'll do that.
Jọ, make it snap you. Ń ṣe bọ̀bọ̀ Kẹ́hìndé Adéyẹmí kó pè kó ní pé orí lárùn kalẹ̀ bí igi tí wọ́n ṣá dáadáa.
Daddy, èyí tí wọ́n tún rí nìyẹn o. Oyin àti Tókunbọ̀ ti wed legally.
Wọ́n ní ojú tó máa bá ní kalẹ́ kò kí ń ti àárọ̀ ṣepin. Màmá tí ọmọ ẹ̀ fò ṣánlẹ̀ lọ́jọ́ graduation tó kú, á wo Elédùmarè sùnsùn, á ní Ọlọ́run o. Nígbà tó mọ̀ pé mi ò ní jẹun ẹ̀ má ṣe wàhálà báyìí lé lórí ni, kí ló dé tí ò jẹ́ kóyún ẹ̀ wálẹ̀ tàbí kí ló dé tí ò jẹ́ kó ṣánkú nígbà tí mo ti bí? Throw it out. If it comes back to you, it's meant to be yours. And if it doesn't, then it's not destined to be yours. Oyin is not destined to be your woman. Mo mọ̀ pé ó máa dùn ẹ́, ṣùgbọ́n má jẹ́ kó dùn ẹ́ jù. Má gbé eegun eléegun. Torí tẹ́nìyàn bá ti gbé eegun eléegun, ó máa há lọ́rùn. Ẹni bá di ẹrù ẹlẹ́rù mẹ́rù, á padà dìdìkudì, ó ní dàdàkudà mọ́ mi lọ́wọ́. Brace up, okay? Be yourself. You're a man. You got all it takes to have a beautiful woman. There are plenty out there. Go and get one. Akande.
Kẹ́mi, kí ló tó pè mí pè jàyà báyẹn?
Have you heard from your husband?
Mi ò gbọ́ kankan Pẹ́ for over 2 months now. Mo kàn máa ń rí tó máa change DP lórí BBM àti WhatsApp mi.
Really? Well, that is nothing compared to what I'm about to tell you now.
You are scaring me.
Mo rí Daddy Dayo. So wọ́n ní kí n tẹ̀lé àwọn lọ sílé.
Okay.
When I got to the house, it was Dayo's obituary he handed over to me.
No. No. This kind of joke is too expensive.
No, it's no joke. Dayo is no more. As in, he is dead. Àní rí mọ́. Ó ti kú.
Dada, please. I'm so sorry for the loss. I'm deeply sorry.
It's okay. Ó ṣẹ̀ mí. Mo ti sọ fún ẹ rí pé o ò ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ kankan. You've made your choice. I just hope you are happy where you are.
Oh, Daddy is not so.
Nǹkan tó kàn dùn mí bẹ́ẹ̀ ni pé ẹ̀yin méjèèjì ẹ fojú kanra yín kọ́mọ mi tó ṣaláìsí.
Èmi àti Dayọ̀ ríra. Àyè máa pàdé kó tó di pé mo gbọ́ gbòkú.
Key ring kan tó ní kí n bóun fún ẹ. Mo dẹ̀ sọ fún un pé kó make sure pé òun fún ẹ fún ara ẹ. Torí ó dà pé ó nítumọ̀ sí gan.
Key ring?
Yeah.
Oh, mo ti mọ̀. Èjìká.
Èjìká.
Oh my God.
You will stay with me, and you will go away.
What if I'm pregnant?
Wait. Wait. You know my religion is against abortion. Therefore, mi ò lè ever encourage ẹ pé kó ṣẹ́yún. Ṣebí ìwọ náà mọ̀.
You know what baffles me? I still saw that bastard on WhatsApp yesterday.
Really? Kí ni nǹkan tó sọ? Kí ni nǹkan tó sọ? Àbí ṣé ìwọ ò bá chat ni?
He said I should move on. That he's not ready to leave his life behind. Ah, kí ni mo fẹ́ ṣe?
I don't understand. And ṣé ó dá ẹ lójú pé ọmọkùnrin kan náà la jọ ń sọ, Tókunbọ̀?
Tókunbọ̀, of course, ṣebí mo ní nọ́mbà ẹ̀, mi ì delete ẹ̀. Ah, ó ní gbogbo nǹkan tí mo fẹ́ o lòun ṣáà fún mi o, òun fún mi nílé, òun fún mi lówó, òun fún mi ní mọ́tò, ṣáà kó gbogbo ẹjọ́ yẹn lẹ̀. Wó.
Jésù gbà wá. Torí ọ̀rọ̀ yìí ń yà mí lẹ́nu o. Mo fẹ́ lè sọ wípé mi ò fẹ́ gbọ́rù nǹkan tó ṣẹlẹ̀ yìí rí o. Mi ò tiẹ̀ rí rí ni.
Sórí gbogbo paparazzi tó tiẹ̀ ṣe yìí kò tí ì yé mi. Mi ò tiẹ̀ tí, as in, mi ì tí ì mọ ibi tí mo fẹ́ rò sí, kò yé mi rárá.
I mean, kò really add up. How can a guy give you a car and a house?
Kó dẹ̀ lọ just like that, ká tẹ̀ má gbúrò ẹ̀, kó má wẹ̀yìn wò.
Nǹkan tó fẹ́ mi fún gangan kò tí yé mi. Tó fẹ́ mi.
After showing you so much affection, with all the love he showed you, ah, Jésù, Olúwa. Gbogbo ogun tí èṣù bá máa gbé, bàbá, má yẹ kó ní agbára lórí wa. Ah, Jésù àgbàkóso. I have that I believe.
Hey. This is too much. I don't understand. Please don't tell me I'm pregnant.
I'm afraid you're not.
Nothing is wrong with me then.
A lot is definitely wrong.
Doctor, please talk to me. What exactly is wrong with me?
You're HIV positive.
Yeah, baby. You're crying because you're
Ìwọ náà má ti gbà tí mo ti fi Dayọ̀ sílẹ̀ náà.
Tó ń tẹ̀lé òun tẹ̀lé lómi ni ta ló wá fẹ́ jẹ́ àbí.
Bàjẹ́ ni.
Èmi nìkan láyé mi bàjẹ́.
Ah! Ayé mi bàjẹ́, ayé mi bàjẹ́, ayé mi bàjẹ́ lójú ayé mi. Lójú ẹ̀mí mi, ayé mi bàjẹ́. Ah!
Manage. Báwo lọ́rọ̀ ayé mi ṣe kẹ́ lára jẹ́ mi kankan lọ báyìí?
Ah, ayé tèmi kan ti bàjẹ́, ọ̀rẹ́ mi.
Sorry, what about Tokunbo?
Ó gbọ́ pé wọ́n fi sí 15 years imprisonment torí nine other innocent women ló fún ní HIV.
Gbémi, èló fẹ́ kí n fún ẹ fún night ẹ?
Èló lẹ́yìn fi pé mo what?
Má jẹ́ kí mi mention price because tí n bá lọ mention any price nísìnyí, you will believe we are mo downgrade it somehow. So just tell me your own price.
Ah, okay. Ẹ̀yin náà ṣáà ti rí nǹkan tí ẹ fẹ́ kó lé lórí. Ó dà, ẹ fún mi ní 20,000.
20,000?
Ṣó pọ̀ jù ni?
I thought your price would just be something like 100,000.
Oh, really? Well, 5,000.
No, No.
No problem.
Baby, you know what? Baby, my friend 50.
50?
Yeah.
Okay, 50,000. No problem, no problem. Kò sí wàhálà. Kò sí wàhálà.
All right.
Yeah, darling.
Yeah.
Okay, ẹ jọ̀ọ́, that other girl, Gbémi ńkọ́?
I can't really say much about her. Mi ò no story about her.
Sorry, inú mi ń pò ọ̀rọ̀ tẹ́ sọ really baffle mi gidi gan. Okay, ẹ jọ̀ọ́, madam, Oyin ńkọ́? Oyin, ṣé òun kú ni àbí báwo ló ṣe rìnrìn tiẹ̀?
Oyin is sitting right in front of you.
You mean you just told me your story? Thank you. Thank you. I need to go home and beg my husband. Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Wọ́n ló má pè mí mọ́. Wọ́n jọjọjọjọjọ má pè fóònù mi mọ́. Mi ò ráyè gbogbo òṣì yìí. Ó dàbọ̀ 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 dàbọ̀.
Jáde.
Ah, aunty, ṣe okay?
Ìwọ àti ta nìyẹn?
Ṣèbí bọ̀bọ̀ ọ̀dẹ ọlá yìí ni. Mo ní kó má pè mí mọ́. Common owó Brazilian hair kó má lè fún mi. Ah, ọ̀pọ̀lọpọ̀ Táyọ̀ ní ayé mi. Ah.
Ọ̀gá o, kò tẹ̀ wá sí true love mọ́. Hmm? Jáde. Wàrà ò sí lè ní, wàrà lè wà tó bá di ọ̀la. Anyway, bá mi pa àwọn tó kù ẹ̀ wá.
Hello, ẹ Jamiu, wọ́n sọ fún gbogbo àwọn èèyàn ẹ ipọ́n ní kán fi yọ̀ sómi gbóná kán fi wẹ̀ ẹ torí Ebola tí ń bẹ́ ń ta. Ẹ àwọn tó sọ wọn àrò tàfin ni o. Àbí káfíń tún máa jẹyọ̀ kó tún máa wẹ̀ yọ̀. Ṣé bòǹbólà gan òní bò kó kúrò lẹ́bólà? Ẹ sá ẹ wẹ̀, ẹ wẹ̀, ẹ máa wẹ̀ lójoojúmọ́, ẹ tún fi mú. Ẹ sọ fún wọn, sọ fún wọn, thank you. Ọ̀rọ̀ Ebola yìí ni.
Wo àǹtí ní kí n pè everybody wá o.
Kí ló dé?
Mi ò tiẹ̀ mọ̀, ó ṣáà ní kí n get everybody together.
Ẹ dákun, ṣé kìí ṣe pé bóyá ẹran tí wọ́n kà fún kùkù kò pé?
Wo ṣáàjà máa lọ.
Ẹ máa lọ, àìbó ní sẹ́rìn, ìwọ lọ pé kùkù tó fẹ́ pé.
Ìwọ wá jẹ́ kí ni?
Aláìbó ń sẹ́rìn. Ẹni tó tún láti rí lọ́wọ́ wá. Kẹnu olú ẹ tiẹ̀ mọ́ mọ́rùn fọ́ tí wájú kí ni àti ẹ̀mọ́ lọ́fíńdà.
Ẹ má bínú pé mo pe gbogbo yín nípè pàjáwìrì. Àṣírí kan ló wà tí mo ti ń keep fún yín láti jọjọ́ ẹ̀. Mo wá feel pé àsìkò ti tó láti sọ fún yín kó tó di pé ẹ máa máa gbọ́ lẹ́nu ará ìta. Mo sọ fún kan nínú àwọn client mi lénìí pé mo ní HIV.
Ẹ́!
Eruku gbèsè.
But why tí ma fi make up irú rọ́ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn?
No lies.
Ẹ dákun, kí ni jẹ́ bẹ́ẹ̀ yẹn?
Àrùn kò gbóògùn.
Kí lẹ wí? Mo dáràn.
Ọ̀dà.
Ayé mi bàjẹ́, ikú dé.
Ó dé.
Ẹ Bẹ́ẹ̀ sì perfect.
Ó dé. Àṣàrà ìlú ó dé.
But why didn't you tell me? I'm meant to be your PA, for goodness sake.
I'm sorry. Àti wípé kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lẹ̀dá máa ń sọ. Nígbà míì kẹ̀dẹ̀rẹ̀, ayé máa wà, kò ní sọ̀rọ̀. Ọ̀rọ̀ máa wà nígbà míì, kò ní sáyè. Àmọ́ mo dúpẹ́ pé méjèèjì ló wà lẹ́nu.
Ó wà.
Ọ̀rọ̀ burúkú ni.
Ó wà. Àtàyè àtọ̀rọ̀ spoken out.
It's spoken badly. It's spoken badly.
But Yorùbá sọ wípé ó dáa kéèyàn máa fọwọ́ lọ yan.
Kò sọ̀rẹ́ mọ́, kárẹ́ni bá rìn lóko. Trust nobody, not even your family.
Trusted.
Ah, trusted and endorsement.
Trusted.
It's endorsement.
Trusted.
Endorsement. Dákun, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ látijọ́ yìí. Pẹ̀lú gbogbo ilé ìwé tó lọ, pẹ̀lú gbogbo ìwé tó kà, kí ló dé tó jẹ́ pé iṣẹ́ kúkú lọ fi ń ṣe?
Kí ló mọ̀?
Àlẹ́ ní iṣẹ́ kúkú, pẹ̀lú gbogbo ìwé tó kà, bọ́ sí kàwé tó, pẹ̀lú gbogbo èbó tó gbọ́, kí ló tó máa lọ iṣẹ́ báǹkì tó jẹ́ pé kúkú lọ wá fi ń ṣe?
Ní báǹkì? Ṣé wo láwọn èèyàn báǹkì tó lè introduce mi sí?
Ah.
Eré ẹ̀gbọ́n rẹ̀ ṣé báǹkì kan ní ti ń ṣiṣẹ́ ni?
Ẹ ọmọ tó ń ṣe ń bẹ̀ ní ṣé bí security ní ṣé àwọn lè fún yàn ṣe ń bẹ̀?
Security ẹ̀gbọ́n rẹ̀ ń ṣe ń báǹkì. Ayé ẹ̀ bàjẹ́ là. Ìwé tí wọ́n kà nǹkan, ṣé wọ́n ò kàwé?
Ìwé.
Gbogbo ìwé tí wọ́n kà, kí ló mú ọ tí wọ́n fi ń ṣe gate man bí?
Èmi mo ka ìwé tèmi kà ò lè.
Standards mélòó ló kà?
Standard.
Kí standard rẹ?
Standard kí ni standard ẹ? Mo ka school level, school level.
Ah, ayé ẹ̀ bàjẹ́ là. O tún mọ́ tó kà.
School level ni mo kà.
O graduate nù.
Ẹ ṣé ó ní ìgbà tí máa lọ sí kinní, ó sì gbà tí máa lọ sí Ifẹ̀ kí n tó graduate ni. Àní mo ka ìwé ọní kinní.
Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, Center Point College ni mo ti jáde.
Kí ló wí?
Center Point College ni mo ti jáde, mo kó gbowó mo ti kà tán bẹ́ẹ̀.
Ṣé lóńdó?
Níràwé ni.
Ta ni?
Kí ni?
Kí ni? Àwọn ọmọ wa wèrè ẹ máa gbà mí. Don't push me down.
The angels are here. I can feel their presence. Angels are so beautiful.
Àǹtí Oyin, ẹ já mi láyà.
Finally. Finally, I am going.
Stop this now! Doctor!
Hey, madam, do you have an elderly person around?
No, èmi àti driver nìkan ṣe la wà níbí báyìí.
I don't know if I can tell you this.
Talk to me. I'm a PA.
I'm so sorry, we've lost her.
Òkèlè! Ọlọ́pàá rẹ̀ òkèlè à! Ilé ayé ìlú! Òkèlè! Òkèlè! Ikú rí ọ̀dà! Ikú rí ọ̀dà! Ikú rí ọ̀dà lásìkò yìí òkè ló wà para rẹ̀. Òkè náà kàyọ̀.
Okele! Cook! Okele! Okele! Cook! Okele! Ah ah, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ mọ̀ jèrè àǹtí. Bẹ́ẹ̀ kí ni kí ló bàjẹ́ lára rẹ̀ ní ìṣe ìfarabalẹ̀? Ẹ jèrè jẹ mọ̀dámú. Olórí gbogbo rẹ̀ mo mọ̀ ní wá gbóúnjẹ fún ni o. Mo bá sì bá tó fẹ́ pokùnso. Èmi ò mọ ohun tó ṣe o. Ìmọ̀ tó ṣe tó fẹ́ kúkú ya o.
Ikú mọ̀dámú ni o. Ẹjẹ́ mi náà kú de kú, ẹjẹ́ kú de kú.
Ikú mọ̀dámù rẹ torí ẹ̀ pokùnso sí agbúdọ̀ jọ lọ ní kí n kú ṣe dandan dandan ni kú.
So what has that got to do with you? Ikú madam.
Ah, kí ló wí?
Tùdú gangan náà ni.
Mo ní kí ni ikú madam ti ṣe pẹ̀lú ikú títí ẹ?
Ah, gbogbo adé làwọn pé ṣáìfù ló pa madam. Gbogbo nǹkan tí madam jẹ ní ayé yìí àjọ jẹ ni. Mo bá mú ọsàn kú àjọ mu ni. Bó o máa gbé odidi oúnjẹ wá fún mi, èmi gbà á jẹ kú madam. Mo gbádùn ẹ̀ ju nǹkan mi lọ. Ah, èmi náà ti lè ṣáìfì. Ayé mi o.
So ta ló sọ fún yín pé HIV ló pa madam?
Àwọn dókítà.
Tí ìbá ṣe póríire ò pé. HIV jẹ́ gẹ́gẹ́ bí Ẹ̀bọ́là. Ẹ̀bọ́là ni wọ́n máa ń kó lẹ́ẹ̀kan náà títí máa ń pààyàn pín.
Àti Ebola àti HIV bóyá wọ́n pa wọ́n pọ̀ pa madam ní tí mo mọ̀ ní. Ọmọ yà jẹ́ kú madam tí mo ti jẹ. Mo máa mú ọsàn o.
Ṣé wọ́n ikú tó fẹ́ kú? Ignorance ló bá ti pa ẹ̀ dànù.
Àwọn ọmọ tán.
Sẹ́nu ilé lọ́wọ́.
Ignorance tún wà lókun tó pa madam.
Àti àti bá wa, ignorance bá wa gbé nù.
Àlẹ́ ẹ̀jẹ̀ òkú ẹ̀jẹ̀ dákun bá mú o.
Ọlọ́run ò sẹ́ẹ̀fù.
Ẹ dúró jàre. Mo lọ pé ignorance ló fẹ́ pa ẹ̀ kò fẹ́ kú lásán. Ṣé HIV ló pa madam? HIV kọ́ ló pa madam. Ṣebí madam yóò ṣubú ni ló forí gbá.
Ẹ dákun dúró náà o. Tó bá wá ṣe pé mo wá ṣe bẹ́ẹ̀ mo wá pokùnso lọ́wọ́ ṣe wàásù yìí, dákun ipò wo lọ ṣé wọn ní pé ọlẹ́jọ́.
Òkú gbé. Òkú gbé ni o. O kò waste ẹ̀mí ara ẹ̀ nítorí àìmọ̀kànmọ̀kàn ẹ̀. Ṣé bí HIV ṣe máa ń pààyàn nìyẹn? Àìmọye èèyàn tó ní HIV tó sì live beyond 30 years. Tó bá ń get good medication.
Kí lẹ pé?
Wọ́n tó bá ṣe ní
Tó bá ń get oògùn tó dáa, even àwọn ìjọba ti provide health center tó lè lọ. Tó yẹ pé tó bá nárùn yẹ, á lọ síbẹ̀, á lọ gba treatment, ó dẹ̀ máa lo oògùn ẹ̀ déédéé. Ọ̀fẹ́ dẹ̀ ní gbogbo kinní yìí. Àìmọ̀kan ló máa ń pààyàn.
Àbí kọ́mọ̀sẹ̀ yẹ pé torí rẹ̀ ni màdàmú fi máa ń jẹ àwọn fúùtù tó máa ń jẹ ní gbogbo. Wọ́n tún mọ̀ ṣé pẹ̀lú kíní ewé tí wọ́n bá gbé fún ọ tí wọ́n máa ń ṣe kíní báyìí pọ̀tọ̀pọ̀tọ̀ tí wọ́n máa fẹ́ ṣe rẹ̀ sàmáàdì àbí kílẹ̀ wọ́n kì í sàmáàdì ni.
Ṣé kí ló mọ̀ olódo kí ló mọ̀?
Ọmọ bóyá àyàn náà ló jẹ́ kẹ́yìn náà sì wádìí sí i. Lọ́wọ́n tí wọ́n bá ti ní HIV bí wọ́n ṣe máa ń rí ilẹ̀ sí rí yìí.
Àìmọye àwọn tó ní HIV tó nára dáadáa ju ẹni tí ò tiẹ̀ ní, àwọn tó ní HIV míì ó nára jù yín lọ.
Ẹ ṣé pé èèyàn lè lè HIV kó tún.
Kó dàbí àwọn pàápàá wọ́n live long.